You said you called this Yamo to tell her that, oh, you need to talk to public, you need to say one or two things and pray for them. My question to King White is this. Why was it the first thing you said is that àwọn àbíbá ń sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ lọ kó lọ́dọ̀ Mama Mohbad? Was that what you said you spoke to her? Ìta ló jẹ́ pé àwọn náà mẹ́nu lọ bẹ̀. We would have known that it was Yamo that mẹ́nu lọ bẹ̀. But the first thing you said was about property and not for her to start praying for people, for her supporters, for people contributing for her. So it's very obvious where you were going to. It is very, very obvious what kind of channel of discussion you wanted her to talk about.
Mr. Dawa.
And obviously the second one came out.
Mr. Dawa, that call, me what I was even expecting was, ẹ gbọ́, ṣé gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe, ṣé ẹ mọ̀ ń pa ẹ̀?
Mo ń gbọ́ yín.
That would have even been one of the best questions to come first. Because the purpose of that yesterday was not for property. See, the plan work was to come and Mama, ẹ wá clear ara yín, ẹ wá put Wunmi under the bus to let people know that she told you to go and pack those things. That was the narrative they want out there. Thank you, ẹ má bínú. And that was the reason why that is the first thing they had to talk about, so that Mama can quickly come out and say, "Ah, òun ló ní kí n wá kó o." And about liars too, what was the question that was asked? Ṣé Tèmi mọ̀ nípa injection tí wọ́n lọ fún màmá?
Sister Temi, Please, this your voice. Go and use warm water.
No, I'm fine.
Go and use warm water.
I'm fine. I'm fine.
You already have the
And I want to sleep back. Yeah, I will sleep back. Ṣé Tèmi mọ̀ nípa injection tí wọ́n lọ fún bá màmá? That was the question they asked. She left that question to something else entirely just because wọ́n fẹ́ make sure pé Tèmi náà wà pinned. Ẹ ìgbà tó pè mí, ó dákẹ́ lọ. Ókè, ìgbà tí mo dákẹ́ lọ, kí ni mo sọ? Ẹ ló wá sọ̀rọ̀ wípé ẹ kiri kan kiri kan ẹ. Mohbad spirit is not resting. God will give this boy justice. Not all this Mama is saying, inshallah. Ah, don't know. It's what Mama is saying, no. Because I know you are Baba's team. Oh. That thing that Mama is saying is what will give Mohbad's justice. So people can go and take to that. So it's just a two different or three different things. Ẹ má bínú pé mo gbà mọ́ yín lọ́wọ́. That was the game I saw yesterday.
No problem, Sister Temi. See, let me tell you something. Guys in the comment section, see, we are not disturbed over anything. See, we are even happy this thing happened before the next corona inquest. Why do you think the corona, the legal team of Baba called for all, they were actually saying is that they wanted all people that were in the inquest before to come out. This mad scientist was saying something. He said there are negotiations at the back door. This is the right time I'm saying this guy was making sense. He actually said it maybe unconsciously, or he was saying it because Baba was not coming to him again and he needed to spill the truth, their plan.
Please mute. Beauty, mute.
What were those negotiations? What were those negotiations? They wanted everybody that has been called before to come back. To do what? Now they are talking about alliance. Karimo was saying Darusha will talk, Blessing will come out, this guy will come out, Yamo will. So was that the negotiation? Efe Fungbe. I am not, see, àtìgbà tí ọ̀rọ̀ Arise ti jáde, who did you sue? That statement actually has been calling out a lot of things. Why did Mama Wunmi, Mama Mohbad, withdraw the petition, knowing fully well she was the one that went to complain? To a lawyer about her address being outside, about Bukky Jesse coming out for her no be small thing. Baba too coming out for her no be small thing. Why did Mama Mo not come out tí wọ́n sọ pé I love you, daddy? Why is it ọ̀rọ̀ ogún ló wá mú kí ìyá jáde? Why didn't she come out then to them? Let's not forget something. Mohbad was planning a marriage or a wedding between his parents around October last year before his demise. Do you think there was no love among these two? Do we think there was no love amongst these two? Why has Baba failed to sue Iya Mohbad? Why did Mama fail to submit the petition? These are, see, all this we were already ọjọ́ ta sọ kíní yẹn bí báyìí apanu ẹ̀ straight pé why did Mama tó ń sọ pé ah, kíní kan owó mọ́ ń pẹ́ o, ẹ má ṣe kíní kan, ṣé ọ̀rọ̀ court, I don't know anything about the petition o, kíní kan kíní kan. Why that response? What has been happening behind closed doors behind Wunmi?
They both, Wunmi, don't forget that Wunmi and Baba, Mama actually went to the lawyer oh, that we even online does not know anything about. They both went to the lawyer, and you complain to the lawyer. Your house is being out, is being public out there. Josie's bloggers are this are that, and you laid a lot of complaint, and you were crying, and the lawyer asked you, told you that you should not be worried. Something will be done to stop all that. So why the ẹ jọ̀ọ́ o, mi ò mọ nǹkan kan o, èmi ò ní lọ́ọ̀yà o, ẹ ní lọ́ọ̀yà bọ̀, ẹ lọ rojọ́ lọ́dọ̀ lọ́ọ̀yà. All those things don dey plan since, but guess what? Ẹ tún lọ ẹ lọ replan. We are 100% ahead of you guys. I dey do like say me I no dey see. I fit small o, my eye dey everywhere.
Sister Temi, we need to see Sister Temi, ẹ mọ̀ nǹkan tí ó wá ń dùn mí lọ́rọ̀ àwọn tiwa ni wípé they are now facing the reality now that Wunmi is alone in this struggle. Whereas we've known about this and Wunmi knew about her fate months ago. Ní Wunmi ti mọ̀ pé she's alone in this struggle herself. She had known about this months ago, but see, Wunmi is just realizing pé ah, àṣé Wunmi is alone ni. That's why our mothers, àwọn abiyamọ tòótọ́, àwọn ọkọ ayé, àwọn ọkọ àwọn mummy wa, that is why they since yesterday they been emotional. Wunmi, ìwọ nìkan ló wà ní struggle yìí, ìwọ Wunmi, they've abandoned Ìyá Mohbad, kìnnìkan kìnnìkan. Wunmi has realized this months ago. Months ago that Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé. She knew about it months ago. And what the only connection she's doing with her mother-in-law is like, this is a woman that took me when my husband passed. I am not going to say anything bad about her. I'm not going to say anything bad about my father-in-law. Did she come out to say anything? This is where, or to promote anybody, to drag anybody. Even Karimo, she sent a voice note begging her, please don't say anything bad about my father-in-law. Stop it. She went 2 or 3 days ago, or 4 days ago, to beg Team Wunmi hosts, Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, don't say anything or drag anything about my mother-in-law. That is why yesterday I also came here to say, please don't look, see, they might be doing anything. Don't let us say anything bad about Iya Mohbad. Let us just be watching because one, Iya Mohbad is not a witness. Mo máa ń sọ kí nìyẹn, she's not a suspect, she's not a witness. Wọ́n wọnú ilé yẹn, wọ́n rókò ọmọ wọn. Wọ́n ní wọ́n sọ náà máa sọ. The DMFM called her for hours, they were talking. Did she mention that she partook in the burial? Or did she say anything that has to do with justice for Mohbad? Please, ẹ lọ wo interview MFM pẹ̀lú Mama Mohbad. Oh yeah, I stood in front of the ambulance. Mo ní ẹ má gbọ́mọ lọ o, pé mo nígbàgbọ́ o, pé òkú ọjọ́ 3 sì máa jí o, ẹ mo Christian ni mí o, kíníkan kíníkan. That is the only thing she knows. She didn't even enter the house to see the number of people there. Baba even has more facts than she does.
Kò mọ lọ́ọ̀yà Mohbad bóyá owó Mohbad, lọ́ọ̀yà Mohbad wà ń bẹ̀. Wọ́n mọ bóyá Zlatan sọ pé ẹ má lọ sin ọmọ wọn, kò wọ́n mọ̀ bóyá ẹ Wùmí sọ pé ẹ má ro òkú. She doesn't know anything like that. If she even mentions it, wọ́n ní wọ́n sọ fún mi, wọ́n sọ pé that is what you're going to hear from her. She is not a first-hand witness. So congrats, congrats to Team Baba Mohbad. Have anybody, but you can't have Wunmi. You can't have Liam. Let them tell you. See, it is high time. If anybody sees something, let them say it. Increase your applications at the coroner inquest. Let everybody appear. You now have Mama Mohbad. Let her appear and say her truth, if indeed she knows anything that Wunmi has told her. And it will be a very stupid thing. Even if, I'm saying this, even if Wunmi is guilty, do you think Wunmi will be stupid enough to tell the mother of her husband that I had anything to do with anything? Even if. That is where you guys need to look at your senses, that this family is only bothered when it comes to properties. That is the only time they come out. Look at African TV. The other day, Baba was talking. He said, "Ṣé ó fún mi nǹkan rí ni? Ṣé ó fún mi nǹkan rí ni? Ìgbà tó wá slippers ló ṣe kinní kan kiri kan, kò gbé mọ́tò wá, mọ́tò tèmi gan ló ṣe kinní is property, property, property. Ó tún dé kókó tí mò ń jẹ ló jẹ kinní kan kiri kan, ṣé ó fún mi nǹkan rí ni?" It is what they want to get from the public they are concerned about. Has Baba told you anything evidential? Has Mama told Team Wunmi? I'm saying this. You might say she's with Wunmi. Has she told us anything that has to do with the pie of Mohbad for the past 11 months? Congrats to those celebrating that Mama came out for Wunmi. Congrats to you. We are going to give you how many weeks to the coroner? Let see, ẹ dáwó, ẹ dá gbogbo ẹ̀. Ẹ dá gbogbo owó tó yẹ kẹ́ ẹ dá. Ṣe bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ contribution lọ́dọ̀ Kàrímọ́. Ẹ lè béèrè lọ́dọ̀ Bukky Jesse kẹ́ tún máa fún ní monthly salary. Ẹ dá gbogbo owó tẹ́ fẹ́ dá sẹ̀. Ẹ dá fún ìyá yẹn kó wá wá sí coroner inquest, nǹkan tó ọmọ kan sọ. If for 11 months that and people saying that they never treated her right. Ó yẹ kí Wùnmí máa flow. Ṣé Wùnmí ṣiṣẹ́ ni? Àbí the 5 million she was saying that ó yẹ Wùnmí fẹ́ fún ọ fẹ́ fún ọ kó fi ra nǹkan sí ṣọ́ọ̀bù, has the public not contributed for this woman more than that? Kó dẹ̀ jẹ́ pé each month ìyá yẹn ná 1 million, wọ́n lè ná owó contribution yẹn tán, because from calculations, three platforms contributed ₦15 million. How many months láti lo justice for Mohbad? Kò tí pé 12 months. If she has been spending one one million every month, wọ́n lè tí ì ná tán.
Ẹ jọ̀ọ́, ẹ má lọ bẹ̀ o, ẹ má lọ bẹ̀ o. Ẹ jẹ́ kán dáwó fún màmá o. Kò sí tó kan owó màmá nù kankan tó. Ẹ jọ̀ọ́ o. Ah, please, yeah, put the account number on Instablog o. Ẹ dáwó fún màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, orí Ọlọ́run ni o.
So let's call a spade a spade. Yesterday, see, if you say disappointed at King White, Plus and Ponder said something. You cannot make peace with everybody. Even Jesus Christ had enemies, and he spoke about his enemies, and he even swore for his enemies. Wọ́n ṣépè fún oh, Jesus Christ? Wọ́n ṣépè fún àwọn ọ̀tá wọn. Same thing as Prophet Muhammad, peace be unto him, both of them. Woe unto the Pharisees, woe unto the scribes, woe unto this. Do you think Jesus Christ was stupid not to know that he had enemies? You can never be at peace with everybody. You can never be at peace with anybody. This is one of those issues King White has. The same person that will go to Bintilaye, to go to kí lorúkọ dada yìí, Arifa, you are the same person that will come to the Team Wunmi. You are the same person that we knew about Karimo's issues, that she had family issues and she had issues with her sister that had nothing to do with justice for Mohbad. And we're telling you not to condone her, but you go behind closed doors to be making familiarity with her. Look at what he was saying yesterday, saying that, oh, we are best friends. Do you want to say you have nothing to, you don't have any issue with all Nonsense spilling out from her that you can't even correct her that don't speak about your mother in public like that. The Prophet, peace be unto you, said that the key to the paradise, to the key to your paradise is at the feet of your mother. You come out, you call your mother by name. You come out, you even say Yahweh, not even your mother, even if she has done anything to you. Why do you think Pharaoh? Why do you think Pharaoh was successful in all he did in ruling Egypt? It was because he was submissive to his mother. Ẹ lọ bá àwọn àfà, ẹ lọ bá àwọn tó mọ Bíbélì dáadáa. Ó máa ní the way that Pharaoh called himself the morning star is because he was so submissive to his mother. That is why the wrath of God took time. God was so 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 merciful unto him until the point of death that he was even granted the chance to repent of his sins. Ẹ lọ bá àwọn àfà kan ṣàlàyé dáadáa. Ọmọ ní tó bá jí láàárọ̀ pẹ̀lú bó ṣe jọba Egypt sí, á lọ sí ọ̀dọ̀ màmá ẹ̀, orí ọwọ́ ẹ̀ ló máa gbé food tí ìyá ẹ̀ máa jẹ báyìí. Orí ọwọ́ ẹ̀ ní bíi tray ló máa ṣe ọwọ́ ẹ̀ bíi tray, orí ọwọ́ ẹ̀ ni ìyá máa ti máa jẹun, ìyá dẹ̀ máa máa súre fún. That is the love God has, that is how merciful God has granted our mothers to us. After God is your mom. Ìwọ á máa lanu gbàgà, ẹ wá jágbàlagbà, ẹ fẹ́ sọ pé ẹ ń ṣe mùsùlùmí, ẹ tún ṣe ìṣẹ̀ṣe. Ṣé ìṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ń ṣe ò sọ fún yín pé kéèyàn máa bọ̀wọ̀ fún ìyá ẹ̀? Ẹ máa ní tó bá ń ṣe ṣó àmì kí ń gbọ́. It shows you are a hypocrite if you say that. So tó bá ń ṣe show ẹ kí ń gbọ́, but ẹ máa sọ̀rọ̀ sideways. So what is happening to Karimo? Do you want to say on social media you've not seen all those atrocities she commits against her own parents? Let's call a spade a spade. This family is an F up family. It's just a they should do anything they want to do. It's even high time we don't see anybody. We have spent 11 months and we are tired of this movement. We are so tired of it that anybody that has anything to say, come out and say it, and let us go out. Let's go. Let's detonate it. Detonate it. Stop keeping the bomb. Detonate it. And the public is we are gonna fi òróró à ń bo òróró sí wọn lórí. Because they are, look at what Bukola Jesse said the other day. Only I told Baba to make use of the time that, because after 2 years in after every time down for him, oh, need that one make use of it right now. Make do with the advantage. Right? That is true. And that is what they are doing. Nobody is coming out to talk of autopsy because they know that they have realized that these guys' deaths is as a result of injections. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe pé ká ṣáà dáwó gbogbo tá a bá lè rí gbà ká rí gbà ń sìn. They will come out to so many conspiracies, so many narrations, á dẹ̀ máa dáwó kún ni. I'm beginning to say, ẹ ní bínú ni o, ẹ ní bínú. Ah, no, ẹ má jẹ́ ń lọ bẹ̀, ẹ má jẹ́ ń lọ bẹ̀ because the video, who took the video that Mama Mohbad wọ́n gbẹ́rù sí wọn lórí ńgbà yẹn? I'm not going to say anything about it, but that is what I wanted to talk about because that camera was so close to them. Mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Why is it every time money, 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 money is going to be the issue? Properties, properties, properties is going to be the issue. Why did Mama not come out to blast Bukky Jesse when she was saying that her own son was a thief? But ṣé Bukola Jesse yẹn náà lẹ fẹ́ lọ sọ pé ń sìn? Ah, màmá san salary fún ìyá, màá kó fruit lẹ. Oh, that statement pé màá kó fruit lọ fún wọn, màmá fún wọn, she's trying to tell you pé alátẹnujẹ ni. That is the meaning of the statement. Pé màmá san salary fún yín, màá kó fruit lọ fún wọn, màá kó provision lọ fún wọn. That is the meaning of the statement that will use this to buy you.
That's just the meaning of the statement. It's not, it's we don't need to mince words. Why can't she say, "Oh, we have to take care of Mama, we have to do a health program for her"?
Ṣé báwa ẹ jọ̀ọ́, má bínú, màá máa rántí láti add nǹkan kan tó bá ti ń wá sí mi ní orí.
And then, No problem.
Ṣẹ̀jẹ̀ tún rántí pé ó ti pẹ́ Ẹ má bínú, ó ti pẹ́ tí mo ti ṣe, tí mo ti ní issue pẹ̀lú àwọn people yìí.
No problem. Ẹ máa interject.
Liars rèé, owó tó fẹ́ fi tọ́jú màmá Kàrímọ́ rèé, ìyẹn náà ti ṣòfò ayé, kò sí sílè kan bẹ̀. Wọ́n wá fẹ́ máa, you want to be using your name and bringing them out to the public, kí public máa kówó fún yín, kẹ́yìn máa ṣe wíwà pé yes, ẹ̀yin lẹ̀ ń ṣe fẹ́ máa fowó àbúṣàbù lálejò. Tẹ́ bá rántí pé gbà tán ti gbé owó tán ti gbá account number wọn sórí G Center tí mo ti wà against ẹ pé, "Why would you do this?" Ni problem ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sáyé wọn. Ṣé àwọn kan tí Kàrímọ́ try láti ṣe lánàá yẹn, Kàrímọ́ no get money again. Ó jẹ́ ti rí pé ń sìn báyìí, màmá ti tẹ ojú àwọn tán tiẹ̀ tún fún ní nǹkan lóṣooṣù mọ́lẹ̀, ló ṣe tètè gbá account number jáde sọ́hun yẹn pé ẹjọ́ o, because that is the only way tó lè má wọn ṣẹ̀sìn ayé. Mi ì mọ̀ bóyá ẹ dé dáadáa níbẹ̀ yẹn, because èmi máa ń mọ̀rọ̀ pa Kàrímọ́ náà rè, wọ́n rò pé wọ́n náà ń tọrọ jẹ káàkiri ń sìn ní. So èrí láyàtì náà jẹ̀rẹ̀, the same thing tóun náà ṣe tẹ́lẹ̀ ní á gbà lọ́wọ́ gbogbo wa papọ̀, á lọ present ẹ̀ pé òun lòun kówó fún màmá, not knowing that àwọn èèyàn tó ń ṣe kínní náà, àwọn orí social media ló sì ń ṣe. Àwọn Pinky Bufex tó ń ṣẹ̀ṣẹ̀ wá padà wá tó gbogbo àṣírí wọn síta, ṣèbọ́jọ́ ń tọ́jú màmá yẹn ni. Ṣóun débẹ̀ sọ pé àwọn èèyàn báyìí lọ kówó jọ fóun, ṣe bó ń front ẹ̀ ni? Ṣé nínú owó pòkìtìpòkìtì àmàlà tó ń tà yẹn náà ló ti sọ fún màmá pé ẹ má worry, gbogbo nǹkan tẹ bá need? So because kò sí owó yẹn mọ́, so ẹ má wà surprise àbá pé wọ́n lọ ń gbé account number síbì kan, wọ́n tètè tó bá yẹ kó ṣùọ̀ fáwọn táwọn mọ̀ pé àwọn rí jẹ tó àwọn rí jẹ ṣẹ́kù ni. Bọ́n ṣe ń sọ pé àwọn fẹ́ tọ́jú màmá, kí ló tó ń gbà account number síta? Kí ló táwọn ò mú account number Wùmí láti jọjọ ẹ̀ka publish ẹ̀ pé yá o, ẹ bẹ̀rẹ̀ sí ni máa fowó síbẹ̀ o? So wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹjọ́, má bínú, ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Ẹ wo, Sister Temi, Sister Temi, ṣe rí the fault I can see is prescribed on us is just one. We tolerate many things from Iya Mohbad. We endured her too much. We endured so many excesses. Kíní kan ẹ má ṣe kíní kan kíní kan.
Wọ́n ní Prime Boy Ọmọ kúkú ní Prime Boy ẹ̀ṣẹ́ gbọ́ngàn tó ló bèèrè lọ Kàrímọ́ pé ṣé gàrí lọ́tún mu sùn ni.
Ṣé gàrí lẹ tó ń
Ó fi ìyá yẹn Fálànà gbọ́dọ̀ wò mọ́.
Èèyàn àwọn táwọn bó ṣe ń lọ sí wọlé, àwọn tí bàbá náà máa fi ilẹ̀ láàrin sí.
Tó fi sáré. Ọkọ̀
Ẹ mọ̀ pé wọ́n bá wa gbé bùkátà ni, wọ́n ní èmi ò gbé bùkátà wà ọ̀la ògbé.
Káwọn ọmọ nìyẹn, káwọn ọmọ nìyẹn, àbí
Sister Temi, òótọ́ lẹ sọ ń sìn yín o. Sister Temi, òótọ́ burúkú lẹ sọ ń sìn yín o. Wọ́n bá wa gbé bùkátà. Because right now, we know we're only focused on one thing. Wunmi and Liam, àwọn la focus mọ́ báyìí. Àìwò, àwa ní diversion kankan tí Wunmi 100% ni wá. A sọ pé anything is associated with Wunmi, with anything. Wunmi, o ṣe o lọ sílé ọkọ ni, ọkọ dẹ̀ ti kú. Now, o dá wà ní. You are not married to any Aloba. That's what we will know now. You are not married and there's no association with you with anyone. The only Aloba we know, I'm sorry to say this, is Liam. The only Aloba we know is Liam. And the way this thing is going, I think it is even high time you tell them. Ẹ wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ń sọ wípé Liam ò ṣọmọ yín, kò ń ṣọmọ yín. Ẹ ṣe wá ń bímọ pọ̀ yín pé ẹ fẹ́ gbà lọ́wọ́ mi. Ó dà, kò wá ń ṣọmọ yín. Mo wá fẹ́ change orúkọ ẹ̀, kò ń ṣọmọ yín. Why then are you clamoring to take him from me? Why then are you doing some things codedly that has now come out to the limelight? Ẹ fẹ́ pa mí, ẹ fẹ́ gbọmọ mi lọ́wọ́ mi. Ṣé ọmọ yín ni? Ṣé bẹ́ẹ̀ ń sọ pé kò ń ṣọmọ yín? Pé ẹ lẹ́ni ẹ lọ́mọ tó kẹtán lé nídìí lé yín. Ẹ fọmọ mi lẹ̀ fún mi náà.
Ló ní káwọn fọmọ tí wọ́n lẹ̀ 3 years ni.
Ẹ fọmọ mi lẹ̀ fún mi.
Wùmí ló máa fi ẹ̀mí gúngún àlàáfíà ló máa fi tọ́mọ ẹ̀ lágbọ́dọ̀ náà. Ẹ tó bá ní kí Wùmí má tọ́mọ ẹ̀, òun ló máa lọ sọ́run òjijì. Ẹ ní soríire.
Because at the end of the day, we even ẹ wo everything dàrú gan la tẹ̀ fẹ́ báyìí. At least justice will be served sharp sharp. Ẹ lọ bímọ pọ̀ all the evidences you have. Thank God you now have blessing, you have this, you have that. You that is the because from Karimo's statement, I want to believe everybody now is against Wunmi. That is my own belief now. Everybody now is against Wunmi. No problem. I want everybody now to bring a strong conspiracy. Bring your best evidence out. Let us pin Wunmi together. Bring the evidence out. Somebody sent something to me. I'm not going to mention the person. Said something to me. Only MFM was analyzing one picture, saying that this is the cloth of pool of blood. Ẹ jọ̀ọ́, ìgbà wo ni white di purple? That go and check the CTC. Baba said it himself. It was a white cloth. The picture MFM is analyzing is not even white. That's a purple cloth. So I am looking at it. Wait, have you now started to bring conspiracies? I'm like, tẹ́lẹ̀. At least now you've been exposed that you were just inside this justice for Mohbad team. You were just in team Wunmi just to get back for Naira Marley.
Dáwà, dáwà, ẹ má bínú. Dáwà. Dáwà, ẹ má bínú. Ṣé mo pọ́ fọ́ lójú ẹ̀yin ò rí bó ṣe ń wò ní? Ó possible kó má rí lóòótọ́ o.
No,
Ó possible kó má rí lóòótọ́.
president, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi believe gbà tó sọ pé òun ní red passport, èmi believe ẹ̀. Iná bọ́ọ̀bù tó so red yẹn ló wá tàn lórí passport blue.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ò rí fọ́tò ẹ̀ ní ẹ rí bó ṣe ń wò, kò lè rí red yàtọ̀ sí white o.
Ah, èèyàn tó ń wo Ìbàdàn gbẹ́ni tó ń wọ̀yọ̀.
Èrò má bínú, èmi ò blame ẹ.
No, ṣé àwọn pé àwọn tó máa ń lo disco light nínú ilé yẹn ni ẹ rí pé gbà tó tọná, iná dúdú ló tàn. Ó máa ń change ní iná bọ́ọ̀bù nínú ilé yẹn bíi márùn-ún ni ó máa show purple, ó máa show red, ó máa show blue, ó máa show white.
Analysis wo lẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹni tó lòun wà ní Canada nípò òun jẹ́ ní pálí tó pé ó tèmi lọ kó red pálí ẹ̀wà mẹ́rin ni mo ní. Èèyàn tún lọ bá pé à Canada ò kí ń lo red passport. Ó ní ẹgbẹ́nu sọ̀hún, ṣé T4 ni àbí T5? Látijọ́ tèmi mo fà ìyẹn ló kọ́kọ́ off mi pé yé àwọn wo ni gé ìwà analyse fún láti jọjọ. Ẹ mọ̀ pé bí ẹ̀ṣọ́ jẹ̀dá lẹ́jọ́ yẹn tòótọ́, ó ti ó ṣèbí ìwọ tó bá ṣọ̀ fún ẹ bọ́n ṣe ti attack èèyàn, wá sáré wọnú ilé, wá wọnú wardrobe àbí ibi tó bá kó passport ẹ̀ sí, wá kó jáde. Ó kọ́kọ́ wọ, ó lọ wá kan méjì yá papọ̀, ó dalẹ̀, ó wá fi hàn àwọn èèyàn wá ní, "Ah, but this is blue passport you are showing." Yes, but why did you say it's red? Okay, tó bá pọ̀ wọ́n tó jẹ́ ti wà nínú ilé ẹ̀ láti jọjọ́ yìí, o ò ní mọ̀. Ó yẹ ṣí ẹjẹ́ akọ̀wé fọ́tò tó wà ń bẹ afẹ́ fi ṣe nǹkan. Ó lọ sí ya tètè kó passport ní passport tó lọ yá, ó yà kó wọlé padà.
Ìgbà tó show passport ẹ̀ kò tọ́ náà nígbà yẹn.
Ẹ kò máa mú ẹ kò máa mú tí social media ẹ máa sọ di wàhálà.
Ìgbà tó show passport ẹ̀ kò tọ́
Oní T4 sọnù, ṣé T4 mo ní oní T4, T5 like.
Kò tọ́ náà
Ọ̀rọ̀ ẹ ò tiẹ̀ jọ mí lójú, ẹ̀yìnkùlé Amẹ́ríkà ló gbà wọ Canada.
Ó pa bọ́ọ̀bù yẹn gbà yẹn, ó pa bọ́ọ̀bù yẹn dé, ó pa bọ́ọ̀bù yẹn gbà yẹn ní ó fi lè rí pé blue ni. Gbà tó tọ́ná, iná disco red ló show, so ó rò pé iná yẹn ni passport colour òun. So ẹ̀ ní blame ẹ̀ lọ títí ni, ẹ̀ ní blame ẹ̀. Bye bye. Ẹ rí i pé tó bá fẹ́ wojú fóònù nígbà míì ni ìkan máa lọ sí Ọ̀yọ́, ìkan máa dúró sáàárín. So èyí tó wà láàrin yẹn, ẹ̀ẹ̀kan kan máa ń miss ibi target yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ ní blame ẹ̀ kan ẹ. So ọ̀rọ̀ MFM, ọ̀rọ̀ èèyàn máa ń kọ́ fi kọ́ Ọlọ́run lọ́rùn ni pé ẹ máa fi ń kọ́ Ọlọ́run lọ́rùn ni o. Back to what I was saying. So see, we all know that this family is a dysfunctional family. Go and check. I was on Instagram yesterday. Fine. They bashed me, they did this, they did that. But I was looking at some sincere comments. Like, man, this movie is just like a movie on Netflix. That why is it always a talk on properties? I was looking at some comments there, some sincere comments, like, why are they always coming to social media talking about property, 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 money, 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 70 30, 70 30.
Ẹ jọ̀ọ́, tún bá mi wo comment yìí o. Wọ́n ní Josie tells Iya Mohbad speak with his lawyer if she has anything to tell him.
Kò máa sọ́wọ́ mi níbi àbòsí o, ìsọ̀nbélékè, ìsọ̀nbélékè. See, I told you guys something yesterday. Josie knows these people has nothing. Pé bóyá ó ṣe sọ pé I want justice. Tẹ bá mọ̀ pé anything tẹ bá fẹ́ bá mi sọ, ẹ kọ́kọ́ lọ bá mi wá justice for mọ́ mi ná, kẹ wá máa padà bọ̀. See, Josie will take Ọmọ́wùmí mi 24 times over ìyá Mohbad. Ìyà tí Wùmí ń jẹ ní èmi, ìyà tí Wùmí ń jẹ, mò ń sọ, èmi ni mò ń sọ with my bold chest, is because Wùmí gba màmá padà. Nǹkan tí ó tó mú Wùmí, ẹ̀ṣẹ̀ kan tí Wùmí ṣe tó ṣe Mr. Jose Alọ́ba nìyẹn.
Confirm.
Tó tẹ bá wá sọ̀rọ̀ pé èèyàn kan dalẹ̀, Wùmí ò dalẹ̀ mà. If you have to choose an outsider over your daughter-in-law and your grandson, I'm saying this, speaking it up loud and clear. That would be the last thing I expected from you, ma. Ma. And that was what you end your words yesterday with. Mi ò mo lè wá dalẹ̀ lọ́la o lẹ́nu yín. Dalẹ̀ ta ni? Ẹ mi ẹni ilẹ̀ tó bá dà bá ilẹ̀ Mohbad lẹ́dà. I swear to God Almighty.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tẹ bá ní ẹni ilẹ̀ tẹ dà báyìí, ilẹ̀ Mohbad lẹ́dà, kò ń ṣe ilẹ̀ Ọmọ́wùnmí. Tó bá mú ọmọ mi tó jókòó tó ń wò pé ah, ká ní mo ti mọ̀ kí n ti gbọ́ràn sí bàbá ọkọ mi lẹ́nu, ẹjọ́ ta ló dalẹ̀? Èmi sì máa fi with due respect and your full respect in my hand, I will never stop it. But like seriously, ẹ̀yin lẹ dalẹ̀ Ọmọ́wùnmí mà, ẹ má bínú.
Sister Temi, ẹ̀yin àti president ẹ ṣì gbọ́ Yorùbá jù mí lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn tó bá múlẹ̀ kọ́ ló máa ń dalẹ̀ ni. Irú múlẹ̀ wo ló wà láàrin àwọn méjèèjì? Because bó ṣe sọ̀rọ̀, ó rí bákan.
No, Yorùbá, àwọn Yorùbá máa ń da "you betrayed me", betrayed. Àwọn Yorùbá, no, that is the way she can express that in Yorùbá. It's not about pé yàn múlẹ̀, yàn wà nínú.
Yeah, when you betray someone, there must be something
And how did Wunmi even betray her? Ẹ̀yin fúnra yín lẹ̀ ń ta story yín fáwọn èèyàn. Ẹ̀yin fúnra yín, àwọn tó súnmọ́ yín lọ sọ̀rọ̀ yín síta. Ikọ́ tó tiẹ̀ bí èmi nú jù nìyẹn. Why do you have to now bring it out? Ẹ Wùmí, nǹkan tó ń sọ fáwọn èèyàn, gbogbo nǹkan tí mò ń gbọ́ láti bí ìjẹrin, orí ẹgbọ́n tó rí mi ṣe gbain gbain gbain. Mi ì tí àwọn tó gbogbo ọ̀rọ̀ báyìí wà lẹ́nu ìgbé ẹ̀ lórí justice for Mohbad.
Sister
These are the people with you. These are the people taking care of you. Kí ló ṣẹlẹ̀? Lọ́ fi gbé gbogbo ọ̀rọ̀ yìí síta. Kí lè ṣe kí lè ṣe papọ̀? Ẹ̀gbọ́n mi, nǹkan tó lọ́ sọ fáwọn èèyàn ni o. Any small thing, nǹkan tó lọ́ sọ fáwọn èèyàn ni o. Kí ló ṣẹlẹ̀? Mo sùn látàárọ̀, ẹ̀ sọ̀rọ̀ o. Ẹ má yẹ kí àti mojú ara wa lẹ́nu, máa ṣá irọ́ o. Mi ò fẹ́ àjàsà o. Kò kọ́ o. Ó yẹ ẹ máa lọ́rọ̀ láti sọ láti tó bá yẹ wọn máa ní tèmi lọ tèmi àti president lọ́jọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ gbogbo àti mo sùn látàárọ̀, ẹ ṣe sọ gbogbo mind yín. Kí ló dé tẹ́ pé tí bá ti sọ̀rọ̀ lẹ́ máa ń lájà sà lẹ́nu? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
PTSD mi máa ń ṣiṣẹ́ ni. Ẹ
Wọ́n tọ́ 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 ọ́ sọ ẹran márùn kíkọ́ kọ̀ọ̀kan pa ni. Wọ́n rán yín sí mi ni.
Àjọlẹ̀pọ̀ ni o.
Ẹ̀yin àti kálẹ́jọ lẹ̀pọ̀, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, mi mọ̀ rí o. Oníkálukú gbàgbé lè bú ẹ̀jẹ̀ jẹ́ o. Ṣé àtọ́ bá ti sàn gbogbo yín, oníkálukú á sọ̀rọ̀, speak for yourself o. Lọ́ọ̀yà lọ́kọ mi o. Báwo ni fẹ́ defend irú ọ̀rọ̀ titi yín?
Ah, Sister Temi sí ni lọ́ọ̀yà lọkọ yín.
Lọ́ọ̀yà lọ́kọ mi o. Mo mọ tí mò ń sọ o. Mo ti sọ yín ti pẹ́. Problem yìí ti pọ̀ jù nínú life mi o. Mi mọ ibi tí mo fẹ́ jù yín sí ni o.
Mr. Temi àti president.
Ó sùn látàárọ̀, wíwá yóò sọ̀rọ̀. Màá sùn for hours, she will not talk. Ẹ jẹ́ kí n unmute báyìí, wọ́n máa unmute ni, wọ́n á máa bá mi ṣàjásà. Wíwá àfa ń kéwú, ọmọlẹ́yìn àfa ń sọ̀rọ̀ sí i.
Ẹ mọ̀ pé ṣù lẹ́yìn ìbejì ni president.
Kọ́ má ṣèṣù lẹ́yìn mi o.
Hype man ní presidency.
Kí ló dé? Nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe jí lọ́ti sọ, "Sister Tẹ́mi, ẹ ti jí, Sister Tẹ́mi, ẹ ti jí." Gbígbà pé mo rá àwọn èèyàn tó ní mo rá àwọn ti jí. Sister Tẹ́mi mi ìsọ̀rọ̀ látàárọ̀ o. Mo jẹ́ ní kí ló dé tẹ̀ sọ̀rọ̀ gbogbo àti mo sùn? Gbogbo nǹkan tó wà lọ́wọ́ yóò yẹ kẹ́ ti dálẹ̀. Ẹ wà tẹ̀kọ́ tí mo ti ń sọ̀rọ̀, president ò mute fún 1 second. Mo kàn gbọ́ wọn lábẹ́lẹ̀ tó ń bá mi fàjásà sí i. Nígbà tí wọ́n wá sí i.
Wọ́n ẹ̀ kò yín ni wọ́n bá yín bàjẹ́.
Wọ́n máa ń ka wá sílẹ̀, wọ́n máa ní ìdánmọ́lẹ́yìn tó máa báyọ̀ interpret tó ń sọ.
Mo ṣe máa ń dákẹ́ tẹ́ bá sùn o, torí ẹ̀ mo ṣe dákẹ́, mi ò sọ̀rọ̀. Àwọn tó wà bíbí báyìí mọ̀ pé mi ò sọ kankan nígbà
Kẹgbọ́n platform máa ń dákẹ́ tí n bá sùn, tẹ́mi bá jẹ́ jí yẹn ni kí platform bẹ̀rẹ̀ sí ní máa gbóná.
Sọ pé kí má ẹ̀yin lẹni má wo platform, ẹni má dáwó. Wọ́n wò pé bẹ́ẹ̀ náà bá sùn, kẹ́mi náà sùn. Tẹ́ bá dẹ̀ ti jí, kẹ́mi náà bẹ̀rẹ̀ iṣẹ́.
Ayakila ọmọ yẹn sọ ayakila lánàá fún àwọn ọmọ kí n sùn. President ti rí ọ̀yà. Ẹ bá mi mute.
Ok, ṣé mi lè sọ̀rọ̀ àbáwọn?
Irọ́ mọ́mí ọlọ́run kò tí kàn yín rárá rárá. Ẹ àbí kẹ́ra bọ́lẹ̀ jẹ́. Ọlá ẹ̀jẹ̀ ti wà ń bẹ̀rẹ̀ látẹ̀kọ́, mummy of the boys ti wà ń bẹ̀rẹ̀ látẹ̀kọ́, àbí kí n jù yín mọ́lẹ̀ jẹ́jẹ́. Gbogbo yín náà ẹ give submission látànà títí títí, èèyàn mi ti give submission to 20. Kí ló dé? Ah, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe ń gbénu yín ni. Ayakila, ayakila àtàná yìí, orí ayakila ń fọ́ mi ni. Àtọ́jú orun mo ti fò tí mo pẹ́ à kàìtà níbo láyàkìlà tún wà, báwo láyàkìlà tún ṣe wọnú justice for Mohbad? Ẹ wò, ẹ ṣe mute. Mr. Dawa, ó yá yẹ bá wa round up, àwọn èèyàn pọ̀ lẹ̀.
Ah, okay, ẹ jẹ́ kí n round off. Even my space, I could give it up, except there are questions to me. Hey, well, I would like to just end on this note. Congratulations to Team Baba Mohbad. We congratulations to you for taking away a burden away from our head. Congratulations to you. Hey, Karima has been with you for 2, 3 weeks now, and evidence tó ń sọ wípé òun fẹ́ fún wa, á ti retí ẹ o, á ti ń retí ẹ. 3 weeks, no evidence. Mama has done 24 hours. Please and please, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé evidence jáde lọ́wọ́ ìyá. Tí Blessing náà bá dẹ̀ ní evidence, ẹ fà jáde látọkùn ẹ̀. Please, we want, as in 11 months yìí ó ti pọ̀ jù fún wa. Ẹ jọ̀ọ́, if you can help us speeding the evidence to come out, ẹ jọ̀ọ́, ẹ bá wa mix the evidence. Ẹ dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó papọ̀ mọ́ autopsy o. Ẹ̀hẹ́n, ìyẹn ní tiwa. Ẹ má gbé conspiracy àtijọ́ jáde o, because kò sí conspiracy àtijọ́ tẹ́ ti gbé jáde tó ti ṣoríire kọjá 2 hours. Ẹ lè gbé sórí social media within 2 hours àti debunk ẹ, but conspiracy ilé ẹjọ́, nítorí náà, ẹ jẹ́ kó jiná dáadáa. Narration yẹn, ẹ jẹ́ kó jiná gan-an, ẹ jẹ́ kó jiná bá then ó máa wá correct autopsy tí government ṣe, so that àwọn tó ṣe autopsy wọ́n máa wò pé, ah, wo ibi báyìí, ah, wo bí báyìí. Ẹ ẹnìkan ó sàn kan bí ẹ̀fẹ̀ lánàá àbí láàárọ̀ yìí tí mo gbẹ́fẹ̀ yẹn, ẹni ẹ sọ wípé the video we have only showed Mohbad staying in an ambulance. We saw the head, there was no trauma. His hair was braided. We saw his face, we saw his neck, there was no laceration. We saw his chest, there was nothing, nothing, no nobody injury. But he was putting on boxers. Pé we don't know pé àbí wọ́n pé ibi tó ti gbámú lábẹ́ ní ibẹ̀ tí lẹ́mí ti lọ ni. So let us know so that ẹn tó ṣe autopsy àkọ́kọ́ máa wọ pé, "Ah, I didn't check this place." So we are going to see the mistake in the autopsy. Ẹ jọ̀ọ́ tó ẹ jẹ́ kí narration yẹn, ẹ jẹ́ kí conspiracy kó jiná gan. So let everybody come together. Let us have a very good evidence. Eh? We are begging you. Ẹ just come out to waste our time. A ti dáwó dáwó dáwó, àpò wa ti ń jò. A ti dá dáadáa, àpò wa ti ń jò báyìí o. Kò sówó mọ́ ta fẹ́ dá, evidence la fẹ́. Ẹ̀yin tẹ̀dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ń dáwó náà. More grease to your elbows. Ẹ fẹ́ dáwó kó ni. Wọ́n ti kó ẹ wò camp yín, ó ń kún sí ni àwọn tẹ máa dáwó fún, ó ń kún bàjẹ́. Àwa ń sìn, we are reducing the members of people we are giving money, we are donating to. Àdúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, pẹ̀tẹ̀ bá wa reduce ẹ, ẹ ṣé o, ẹ bá wa reduce ẹ.
Tolókun o.
Ẹ fẹ́ ẹ wò àti kókó, ẹ máa increase àwọn tẹ̀ ń dá fún ni. Ẹ so bẹ́ẹ̀ ṣe ń dá 100 fún bàbá ní month, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin salary yín Ó lè má jẹ́ pé ó lè jẹ́ £200 lẹ́ ń save in a month.
Kí ló dé Náà wà Mr.
Àní ẹ
Dawa látẹnumọ́ o, kí ló dé náà? Ṣé wàá gbowó lọ́wọ́ yín ni? Ah,
No, na a ní láti kí wọn ní oríire.
Ẹ wọ, ẹ jẹ́ káwọn èèyàn mi sọ̀rọ̀ jàre. Ẹ wo ní kíní kan, ẹ tún analyse payment wọn, kí ló dé?
Ó kí wọn ní ṣó yìí.
President, mo bó ṣe máa drop yín lé ní o.
Sí wàhálà.
Ah, so Sister Temi, wọ́n mú wa kúrò ní public liability Wọ́n wá fi wá sí private
Ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀. No, don't say don't say it like that, don't say anything like that. Ẹ kúrò lórí ẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Mo ṣì wà ń bínú, mo ṣì wà ń bí tí bá rí i pé kò sí question fún mi, màá bọ́lẹ̀. Ẹ ṣé o.
Ju gbogbo ẹ lọ, I'm not out for family issue. Ikú tó pa Mohbad, ẹ bá wa wá jáde, ẹ bá wa jọ torí Ọlọ́run, ẹ bá wa wá jáde, gbogbo wa la fẹ́ mọ̀.
Ah, Sister Temi, Sister Temi, ẹ rántí question tá a béèrè lọ́wọ́ Liars Don't Last? Ṣé bó ó lẹ́nu fún wọn ní tẹ́lẹ̀ pé Wùmí ló pa Kò ṣe sọ́nù.
Wọ́n kò kọ́ ló bọ́lẹ̀, wọ́n yọ ni o. Nítorí ṣèbó ti sọ fáwọn èèyàn kan pé kinní kan ló pa Mohbad, àjẹni ó wá sọ publicly, wọ́n gbé pamọ́.
Ah, ah, question ta kò béèrè lọ́wọ́ ènìyàn o, wọ́n dẹ̀ kí ló dé tẹ́ fi jábọ́? Ó yẹ kó sọ kó lẹ́nu gbàgà lánàá yìí pé Wùmí ni o, wàá dẹ̀ sọ bó ṣe ṣe. Ah, Ọlọ́run o, ó wá dùn, ó dùn mí lánàá tí ò sọ, ẹ̀dẹ̀ gbé jábọ́ gbà. Èso ó lẹ́nu tẹ́lẹ̀ ni pé Wùmí ló ṣe kíní kan, ó dẹ̀ tún post ẹ̀, ó post ẹ̀ sórí account ẹ̀ pé Wùmí did this. Ẹ wò bá ti sọ jáde, wá ti sọ jáde. Ah, Ọlọ́run o, no problem. Dọ́dádà.
Ọlá Angel, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn submission wa, ẹ jẹ́ kó sáré lọ pian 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 pian. Ọlá Angel, okay, Don Dada, okay, Don Dada.
No. Good morning, everybody.
You want to talk? Okay, oya, go ahead.
Yeah, Good morning, everybody.
Did I go? Okay.
Hold on, ma.
I have kept away from this conversation, but I'm going to start off with King White. King White, I'm speaking for myself. I'm not speaking for Temi's platform. Anything I say, I'm culpable for what I say. King White, you're a phenomenal disgrace. Phenomenal. I watched your show the first time when you were talking. You started off by throwing Temi under the bus. I'm not holding brief from Temi. I'm saying my observation, and these are mine, and nobody can stop my opinion. You started off phenomenally throwing Temi under the bus and going around the houses. Then you started playing out your script. But you see, if I had any doubt that Omomi is a child of grace, I no longer have that doubt. Because Pinky had said stuff, Buffers had said stuff, but God made your wife, girlfriend, I don't know what she is to you, to call Karimo. And we all heard and we all saw. The fact that you sat on Otumba's platform insulting our intelligence was mind-blowing. It was a script. And the script went woefully wrong, not by anybody's doing, just by God's hand. Because if you could blatantly lie to our faces, the mind boggles at what you're doing behind the scenes. You guys, you kept saying Temi, and that was what blew my mind, because your co-conspirator is liars, but you were diverting attention like we were fools. You saw Dawa. Dawa asked you a simple question, a simple thing to do. I am not Yoruba, but yet I understand Yoruba. There is a difference between jẹun ọmọ and à ń jogún ọmọ. Èmi kò sí bí mo ṣe máa pẹ́ láyé yìí, èmi ò ní jogún ọmọ. Torí ọwọ́ tí mo fi gbọ́mọ jó ní agbára Ọlọ́run mi ní fi sin ọmọ. You all are a bunch of backstabbing vipers. President, obìnrin ni ẹ́, I give it to you.
For so many months, I've seen you try to come and attack King White and Temi for whatever misplaced loyalty Temi has to, because honestly, I felt like killing Temi because her loyalty was making me mental yesterday. Temi kept avoiding it. She kept pushing President down. She kept saying no. President bá lọ síbẹ̀. President, any insult that you give King White, he deserves more. He deserves more. Because I watched Temi for months stop you from insulting that man. King White, I, Don Dada, say this to you. You are a phenomenal disgrace because the bottom line is money. You can't tell me jack. Greed. Now to Mama Mohbad. First of all, Mama Mohbad, I'm calling you Mama Mohbad out of the respect I have for Mohbad's dead body because mo jù ẹ́ lọ, five gẹ́gẹ́ ni mo gbà lọ́wọ́ ẹ. Mama Mohbad, no. What you did yesterday, oh, ṣe ọmọ mi. No, God wanted us to see. God wanted us to see. Let me tell you something. I don't know about anybody else. But me, anything that I have given towards you has been because you stood by Omomi. But we had seen the hands. But out of the love we had for Wumi, we ignored you. You can come out and say, Eleda liars are da. You can. You can come out ranting. Where were you when they called your own son a thief? When Bukky Jesse called your son a common thief, where were you? When Bukky Jesse, Joseph Aloba told Bukky Jesse that you sleep around, you didn't think you should do that? But you know what? I am happy because nobody believed in totality what Buffy's and Pinky were saying. Not the across board, people didn't believe. There were still doubts. But you, your own people, God said, "Ẹ wá ṣẹ̀sín ni." I don't care what they're saying on Instagram. I don't care what they're saying about Omomi. Because as Mr. Dawa said, anybody with sense would know that Omomi has been on her own for a long time. That girl has been standing alone. Let's cut the crap. But you know what? Mama Mohbad, Bose, all you did was confirm everything Joseph Aloba has said. Nothing Wumi said. Wumi cannot stop me from saying anything. Because if Wumi was my child, she would be my last born. What is in play is a poverty-stricken mentality. Jokotade showed us about the selling of the air conditions. You guys could sell air conditions, but forgot his pictures on the wall. How tragic. How tragic. Omomi, I came on this platform to say this to you again. Omomi, listen, nobody is fighting you. They are fighting Liam. You owe Liam your last drop of blood. That is who you owe Liam. Because it is Liam's inheritance that is making the vipers circle. Even me that I am speaking, Omomi, don't trust me. Trust no one but the God. Eat with everybody with a very long spoon. Do not be disrespectful, but know that you are on your own. You are on your own. And if you hold on to anybody, that person can let you down. Liars don't last. I will not sink to your level because you are the lowest of the low. You are despicable. Every single one of you. I say this today.
I haven't eaten salt and I haven't eaten pepper. Unless Omowunmi, Please, can you mute?
Àwọn kúkúrú. Aṣọ white ò di purple.
Unless Omowunmi has a hand in Mohbad's death. But if she didn't, everybody, whatever they do in the dark against this child, my prayer, they will be disgraced in public. The God that fought for her yesterday will continue to fight for her. Everybody that is using this boy's death as a money making machine, whatever they gather with that money, it will scatter a million ways. You guys are evil, despicable. I challenge every single one of you, from Karima the bastard child to all of you that have gathered. One person, if you are not all bastards, give me concrete evidence that Omowunmi killed Mohbad, and I will personally follow the police. I will pull every connection I have in Nigeria to prosecute her. But until then, I have said it from the beginning. I stand with Omowunmi to the very end. I will stand. I don't know about anybody else. But you see that girl? The tears I have shed in private, every tear that I have cried for her, God will count it and it will be like coals of fire. Every time that Omowunmi goes, coals of fire will be heaped on you. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rò ìpẹ́ ń kójọ lórí Ọmọ́wùnmí, ọkùnrin ni, obìnrin ni, ẹnìkan ni tó bí nínú obìnrin àbí wọ́n gbé jáde nínú obìnrin. Ẹ máa gbé kinní yẹn níwájú yín báyìí, kinní yẹn ó máa dilẹ̀ ní. Ẹni rí bá ti ṣe ẹni rọ́nà gbégbá. The bowels of the earth will vomit you guys. The heavens will rain down fire upon every one of you. Mothers, fathers, all of you sit there in the council of the wicked. On Sunday, you guys will go to church. Friday, you will go to the mosque. If God be man, he should send lightning and strike all of you. Timmy, this is to you. Stop being loyal to those that have thrown you under the bus a million times. They hate you. They hate you for what you stand for. They hate you. Get that right. King White does not deserve your loyalty. Know that and no peace. I'm done.
Thank you, God bless you, mama. Inú gbogbo nǹkan tẹ bá máa sọ lónìí, nǹkan kan tẹ lè máa sọ tó lè máa bí mi nínú, ṣé kí n sọ? Òun ni kẹ́ ọ̀rọ̀ ẹlẹ́dàá liars don't last yẹn. Ìyẹn nìkan ní pè ní òjẹ́ ń ṣègùn wájú èmi tèmi, because liars don't last ò lẹ́lẹ́dàá. O ò lè lẹ́lẹ́dàá kó máa ro pé o fẹ́ pa ọmọ kékeré, ọmọ tẹ́ni ẹlẹ́ni bí tó jẹ̀mọ́ tó jẹ̀ sọ́pá bíi amọ̀ ní ẹ́, kó máa ló o fẹ́ pa, o fẹ́ yẹ ọ̀rọ̀ yẹ lọ sí. Gbogbo nǹkan ni mo gbà o. Àwọn èèyàn, àwọn ẹlẹ́dàá kan wà, ẹ má tiẹ̀ gbó pépà, liars don't last ò lẹ́lẹ́dàá, so ìyẹn ò ń ṣèpè lọ́dọ̀ mi. Láì máa ní ẹlẹ́dàá liars don't last máa dáa fún ẹ pé kí ni liars don't. Ẹ jọ̀ọ́ o, gbogbo nǹkan mo gbà o. Mr. Olúwatósìn, ẹ bá wa gbẹ́nu sí mike sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, àkí gbogbo ilé o, a kú Sunday nìyí. I greet everybody, especially my darling sister Temi, Mr. Dawa President, everybody. I greet you all. Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ wá bẹ̀ yín jàre láàárọ̀ yìí. Àṣẹ wà ń bẹ̀ yẹn.
Mr. Olúwatósìn, tẹ bá tilẹ̀ fẹ́ wá bẹ̀ mí ní nǹkan.
Ẹ jọ̀ọ́, torí ìtọ́lọ́, is there a way ta lè ṣe orúkọ kúrò ní Team Wunmi? Bóyá kẹsọ́ di federal àbí Temi official, that is
Ṣé bá ti ń pe federal látijọ́ ọjọ́, wọn ò gbà wọlé ni wọn sọ.
Wọ́n gbọ́dọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe súnná.
Tí Wùmí lọ́kàn parí.
A ti fẹ́ ṣèǹdí orúkọ because ó dà pé tí Wùmí yẹn, because mo sùn lánàá, mo rò dáadáa, wọ́n wọ̀ pé ó dà pé tí Wùmí yìí ló ń jẹ́ kí àwọn èèyàn kan máa believe wípé Wùmí can call, can dictate, Can tell people what to do, ká kúlù for anybody.
At our age.
Níbi tá a dé sí yìí, kọjọ ẹ yọ tí Wùmí kúrò and ẹ jọ torí ìtọ́ lọ́hùn, Sister Temi, for people who have personal relationship with Wunmi, ẹ jọ ṣe rí personal relationship yìí yẹn, ẹ gbé sí behind the scene. Kàn jẹ́ kó yé wa wípé ìfẹ́nú ara wa òun là ń dáǹsìn yìí. Kéèyàn kan ò ní dé kó sọ fún mi pé ẹ jọ, ẹ jẹ́ kí Wùnmí, ẹ̀yin tẹ̀ ń bá Wùnmí sọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn, please don't drag my mother in law, don't drag kìnìkan kìnìkan. Kí Wùnmí jókòó sílé ẹ o. Kí Wùnmí jókòó sílé ẹ o. Ọ̀rọ̀ social media lélẹ́yìí o, because lára ibi tá a bá dé ni wípé because of the fact that we love Wunmi so much and we look out for nǹkan tọmọ yìí bá ti fẹ́, ẹ jẹ́ ká bá fẹ́ kìnìkan kìnìkan. Èyí tó yẹ ká sọ́ngbà mí gan a ní fẹ́ sọ because a máa feel pé ah, Wùnmí ò ìyẹn ti kúrò ńbẹ̀ o.
Ìyẹn ti tán báyìí o. Ah, ó ti tán o.
Ẹ jẹ́ kó yé wọn.
Ó ti lọ o. Nígbà tí mo announce níjẹrin pé mo ti block Wùmí o, anything tí bá ṣe ń sìn, mò ń ṣe fúnra mi ni o. Ó ti hold gbogbo ilé ìtàn sọ pé loyalty kìíní kan yẹn, it's not me o, Don Dada, it's Wùmí. She will not let me rest. Don't go there, don't go there, don't go there. Please tell your people, I'm begging you.
Kò sọ̀rọ̀ beg mọ́ o.
Àwọn ti beg.
Gbogbo because ibi tá kí n tọ́ ẹ beg yẹn, ibi tá ti mú ó ti tán bẹ́ẹ̀, kò sí nǹkan kan mọ́nu pálí yẹn, kò sí nǹkan kan mọ́nu pálí yẹn. So ní ìsinyìí, free for all ni. Tó bá gbé gbàs wá, wàá gbọ́ gbòs. Tó bá gbé kinní wá, anybody ìsinyìí, blog anybody láwà báyìí. Sọ̀rọ̀ sí, sọ̀rọ̀ bó bá ṣe wù ẹni. Ẹni tó bá wà ráǹtì èpè ní ìsinyìí á gba èpè níbi tí èpè bá ti tọ́ sí. Everybody tó kékulé gbọ́ kó sọ fún toko. Sister Tèmi, mi fẹ́ bẹ̀ yín ni, eléyìí ò ṣe ti mú mi mọ́ o.
Ṣe rí nǹkan tẹ dálẹ̀ báyìí? Bẹ́ẹ̀ bá àbísà Pythagoras náà pè mí ládàá, bá yẹn ń fohùn lẹ̀ fún mi pé kí ló dé tèmi ò jẹ́ kéèyàn tó ń ṣépè lọ́wọ́ yẹn ṣépè mọ́. Kí ni gbogbo eléyìí náà? Kí ni yẹn ti sọ? Ó ti tó o.
Ẹ jọ, team anti justice lélẹ́yìí.
A máa mú yín sọ́wọ́ òsì, a máa mú yín sọ́wọ́, ẹ má máa mú wa dání mọ́.
Team anti justice lélẹ́yìí, ó ti di woro sí woro. Welcome to fracas. Òun la wà báyìí, fracas 101 àti wọnú fracas báyìí. Kò sí nǹkan kan tó ń jẹ́, kò sójú àánú mọ́, kò sí ẹ don't talk about one thing. Anybody tó bá jáde ń sìn yìí, tí Wùnmí gan ò bá ṣọ́ra, tó ò bá dúró dáadáa gan, àṣẹ can balance òun gan. So kó eléyìí ló wà lọ́kè, don't let them ṣe kí náà, kò sọ̀rọ̀ kọ́lé mọ́nu eléyìí o, kò sí ẹ don't let them drag mama. Mama, mama fúnra ẹ, ẹni tí wọ́n fẹ́ ti ẹsẹ̀ sínú ilé, màmá fúnra ẹ ló gbéra ẹ wá sí agbede gbàgede dragging báyìí. That is not on you anymore because a ti tolerate àwọn people yìí to the fact that àwọn èèyàn kan believe wípé Wunmi is the one, òun ló ń sọ fún wọn, òun ló ń ṣe kinní kan kinní kan. So téèyàn kan bá sọ̀rọ̀ ńsìn yìí, wàá sọ pé Wunmi ló sọ. Ẹ kúkú jẹ́ kó yé wọn kọ́lọ́mú dọ́mú ẹ̀gbẹ́. Wunmi ò pe anybody wá láti ilé. Wunmi ò kò kọ lẹ́tà sí anybody. Wunmi ò ra data for anybody because lára ibi tó bá dé ni ìgbà tí Wunmi jáde, ẹ má sọ̀rọ̀ ń pa Prime Boy, ẹ má fún ní relevance. Anybody tó bá ń wà la lè sọ̀rọ̀ ń pa ẹ̀ sìn. Ó ti di woro sí woro, kò sọ̀rọ̀ mọ́. Wọ́n ti ṣáná sí loud, ó ti kárí gbogbo wa, ti fà báyìí àti àì àti àì.
Ó ti àì hospital go gbà mí. Orí social media jẹ́ ni màá ti wá get cure.
Inú mi dẹ̀ dùn wípé fúnra wọn náà sọ wípé màmá ti ṣáná sí loud. Loud tí màmá wá ṣáná sí yẹn, wọ́n ti pass ẹ̀ round, gbogbo wa la máa fà àdẹ̀jọ́ máa high ni. So kò ń ṣe wípé loud yẹn ẹ̀yin kan lẹ fẹ́ fà á, ẹ fẹ́ fà wá lórí loud tí màmá ṣáná sí yẹn, a máa bá yín fà o, gbogbo wa la máa high. Màmá fúnra ẹ̀, wọ́n á pe dealer wọn wípé ìyí tó gbé jáde yìí, kí ló fi mí sí ẹ? Because mi rò pé ó yẹ kó àyàn people ìtò yìí. So ìyẹn lèmi kọ́kọ́ fẹ́ abẹ Sister Temi fún pé ẹ jọ, torí ìtọ́lọ́run, there is nothing like Team Wunmi again. Téèyàn kan bá lọ pè mí ní Team Wunmi, mo lè gbé onítọ̀hún ṣépè. Tí mo ṣe wá ń sìn yìí, anti justice ni mí. Fracas mo wá fún kí n rojọ́ ibi tó bá ti wù mí, nǹkan tó bá ti wù mí mo fẹ́ sọ ń sìn yìí. So eléyìí jẹ́ kí ẹ má jẹ́ ń sọ torí pé ó lè jẹ́ kí Wùnmí ṣe kí nǹkan. Kò sí nǹkan tí Wùnmí fẹ́ fèsì sí yọ because mo ti rí wípé kò sí anybody tó ní interest Wùnmí.
Wùnmí ló ní interest everybody. So níbi tá a dé ń sìn yìí, gbàgede tá a wà yìí, oge tó jẹ́ pé tẹ́lẹ̀ tí president bá ti fẹ́ fàjà, máa sáré wọ inbox wọn: "President, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. President, tẹ bá ti rí mi nu inbox yín lórí ọ̀rọ̀ matter àwọn people yìí, ẹ jọ̀ọ́, ẹ wá sórí platform kẹ́ ṣépè fún mi gan fúnra mi. Ẹ dárúkọ mi live ni o, kẹ́ ṣépè fún mi gidi gan." Bá ti wá lórí ọ̀rọ̀ àwọn people yìí, mi lè sọ tẹ́lómi o, but lórí àwọn eléyìí gangan, tẹ bá ti mú wọn sọ́wọ́, mi lè sọ mi kò ní da fún anybody tó bá ní kó má ṣépè fún wọn. Kò ní da anybody tó bá lọ bẹ anybody, kò ní da. Níbi tá a dẹ̀ bá dé yìí, kọ́ gbà kán collect ní jẹ́jẹ́ wa la jókòó nu yàrá wa o, tẹ kó ẹjọ́ yín wá sórí social media.
Ọlọ́gbẹ́jọ family wọn wá sórí social Ṣe ṣége ìyá.
Ẹ̀yin lẹ gbé wá o. Tẹ́ ẹ bá fẹ́ gba èpè, tọ́ ọ bá fẹ́ gba èpè, kán sọ fún wọn kán korí wọlé. Bọ̀ tẹ́ bá wá síta tẹ́ sọ̀rọ̀, nǹkan tẹ́ sọ yẹn, àbá yín dissect yẹn, ìtẹ́ ẹ̀ sọ gan, àbá yín fi kún. Ẹ̀yin lẹ ti gbé wá sí social media o, ẹ̀yin lẹ gbé ọ̀rọ̀, kò sí anybody tó wá bá yín nulẹ̀. Timothy kú náà, ṣé àwọn family ẹ̀ wá sórí social media ni? Ẹ̀yin lẹ gbé tiyín wá sórí social media náà. Ẹ̀yin lẹ ń wá social media validation. Tẹ́ bá dẹ̀ ti wá social media validation, nǹkan tójú yín bá ti rí, tíbi tí rí ẹ̀ lẹ́ máa gbà.
Incoming call from Murphy Surveyor.
Tíbi tí rí ẹ̀ òun lẹ́ máa gbà. Wọ́n dáwó fún yín, ẹgbà yẹn, ìyẹn da. Wọ́n wá gbé yín ṣépè, ẹ̀ ń complain. Okay, me understand. So ẹni So ẹni tí ò gbowó òun ni kó gbèpè, àbí?
Incoming call from Murphy Surveyor.
Mi understand. Wọ́n fún yín lówó, wọ́n dá owó, ẹ̀yin ń gbà. Ó wá di torí ta Ó wá di tètè.
Incoming call from Murphy
Pèlè wa lórí tọmọtọmọ, àákùlù fún yín.
Ẹ nà.
Ẹlẹ́bẹ̀rẹ̀ tó yìí.
Wọ́n fún yín lówó, ẹ̀ ń gbà yẹn, ẹ̀ jáde síta kẹ wá jó, kẹ ṣàdúrà fáwọn ẹni tó ṣe kínní. Àwọn afẹ́pẹ́ tọ́sí ránṣẹ́ sí yín, ẹ wá ń jáde. Irọ́ o.
Ẹ jọ o, ẹ sọ iye tẹ náà o, ọ̀nà máa dá padà o. Iye tí gbogbo yín bá dá ní kẹ́kọ̀ọ́ síwèé o, ẹ má fi yẹn bú wa o.
Orí wọn burú. Ṣé pẹ̀lú interest àbẹ̀wò? Orí wọn burú. Àwọn tó fẹ́ dáwọ́ padà tí ì jẹun, ṣọ́ọ̀tì ìjẹun, ṣọ́ọ̀tì ìjẹun. Nígbà tí ẹni sùúrù, ní ìgbà tí wọ́n ń dá owó tọ́wọ́n ti wùn mí, tí wọ́n dá owó, tí wọ́n dá owó tọ́wọ́n ti wùn mí dáwó, ṣé ẹ jáde síta kẹ wá ṣe prayer fún wọn, kẹ dúpẹ́ lọ́wọ́ wọn? Àwọn tí wùn mí yẹn, wọ́n kàn fi tọ́sí èpè pé tẹ́sí microphone èpè, wọ́n kàn fi ránṣẹ́, ẹ complain, ẹ ń jáde. Irọ́ wọn ń ṣe báyẹn. Tíbi tire ní social media. Ìwọ tó bá ti gba ire ẹ̀, wá gba bí ẹ̀ lọ́jọ́ tó bá ti dé ni. Ẹ lọ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó ni. The same people tó ń fún wọn ní celebrity status, àwọn náà ló ń drag wọn tó bá ti set. Ó ti set lélẹ́yìí ìsinyìí. So gbogbo ìtàn sọ yìí, ẹ̀ ń ṣeré eré ìdí ìdò ní. Tẹ́ bá fẹ́ dáwó padà, ẹ̀ lè dá dragon padà. Eléyìí, ẹ ti kẹsẹ̀ méjèèjì bọ́ o, ẹ ti kẹsẹ̀ méjèèjì bọ́. Eléyìí kò sọ̀rọ̀ ń bẹ̀. Loud tẹ́ ṣáná sí yẹn, ó gbọ́dọ̀ jò tán. Àwọn ẹni tó lọ pè yín tán ní pé kẹ́ wá gbèjà wọn jà, wọn ò sọ bí social media ṣe ń work fún yín. Wọn ò ṣe rí. The best thing, advice tẹ́mi fẹ́ fún màmá ń sìn yìí, the best thing ni wípé màmá, ẹ tètè lọ join hands pẹ̀lú Jòsí. Ẹ tètè o, ẹ join hands pẹ̀lú Jòsí kí family yín dúró as one, kẹ dúró as one. Ìyẹn ni next thing nísìnyìí. Gbogbo ìtẹ́fẹ́ máa ṣe ipe kiri kankan á lè gbà láyè. So ẹ jọ, torí tọlọ́run, moving forward, fẹ́yìn tẹ́ sì fẹ́ ṣe justice, Ọlọ́run á fún yín rí o. Lẹ́yìn tẹ́ fẹ́ ṣe justice, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Lọ́dọ̀ tèmi, Olúwa tó sìn, èmi dárúkọ tèmi o, justice ti end, justice ó ti end. Bóhùn wọn kàn sin ọmọ wọn, bóhùn wọn kàn má sin ọmọ wọn, kò sí tó kàn wá mọ́. Ọlọ́run kó bá wa dẹlẹ̀ fún Mohbad, kó bá wa dẹlẹ̀ fún, kọ́lọ́n bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rere. Ìyẹn justice ti end, family ti rí justice tiwọn, because èmi ò lè mi lè má lo paracetamol fún headache ẹlòmíì. Family ò wá justice, ẹ̀yin social media gbọ̀rọ̀ mi dẹlẹ́rù kọ́sẹ́ ẹ̀ níṣẹ́, ẹ̀yin lẹ̀ ń wá justice fún wọn. Níbi tá a dé sìn yìí, content òun ni justice for Mohbad ń sìn yìí o. Content ni content. Ẹni tó bá fẹ́ fi gba views, kó fi gba views. Ẹni tó bá fẹ́ fi gba coins, kó fi gba coins. Ẹni tó bá fẹ́ fi gba gift, kó fi gba gift.
Content nísìnyìí, kò sọ̀rọ̀ analysis ẹ kìíní kan kìíní kan. Ẹ ọ̀kan bá béèrè lọ́wọ́ mi, "Did he now die on Monday?" Problem ti ẹ nìyẹn, wàá lọ sí mọ́ṣúárì, lọ bá Mohbad. Tèmi ni wípé tẹ bá wá fún Wùnmí ní ọ̀nà kan, ẹ gbà wòtòwòtò lọ́nà 10.
Incoming call from Murphy.
Ẹ gbà wòtòwòtò lọ́nà 10.
Wùmí àti Liam, ẹ máa ṣe orí burúkú ní tẹ bá wá fún wọn.
yóò kó mọ Níbi tó dé yìí, mummy Wùnmí gangan fúnra ẹ̀ tó bí Wùnmí tí ò tí ì jáde, tó bá jáde sìn yìí tó sọ ẹni òun á collect. Wùnmí gangan fúnra ẹ̀ tó jẹ́ pé òun gangan ló ní case, tó bá jáde tó bá sọ ẹni òun gan fúnra ẹ̀ àtún collect. Ìjà eléyìí, àwọn ẹni tẹ́ ẹ̀ fi rán wọ́n ti gbéjà sórí o. Àwọn ẹni tẹ́ ẹ̀ fi rán, ṣé mọ̀ pé Ọlọ́run kan tẹ́ pé wọn ò fi rán wọn, wọ́n kàn gba ìjà oníjà sórí òun lélẹ́yìí o. Ìgbà tí a máa stop ni ìgbà tẹ́ bá kó evidence jáde. Tẹ́ ẹ bá mú evidence jáde, ẹ ti kú o. Kò sí anybody, anybody, mo sọ, mo ní anybody, mi ì lè sọ tẹlómi o, because níbi tí justice for Mohbad yìí dé yìí, pẹ̀lú àwọn nǹkan tí mo ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oníkálukú máa sọ̀rọ̀ fúnra ẹ̀ ni. Tèmi lèmi ń sọ yìí, mi ì sọ àwọn ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá o, because everybody ló ń camouflage náà tẹ́lẹ̀, ta fi pé kankan náà ní gbogbo wa, kó tó di wípé ọ̀rọ̀ sáré change, ó sáré kó àwọn ẹrùkú ẹ jáde, ó kó àwọn ẹrùkú ẹ jáde, because so, but fún èmi, anybody tó bá wá fún Wùnmí àbí Liam, mi ì mọ̀ wọ́n rí, mi ì fẹ́ mọ̀ wọ́n, mi ì fẹ́ gbọ́ nǹkan kan látẹnu Wùnmí. So eléyìí ò sọ̀rọ̀ wípé ẹ Wùnmí máa jáde, ẹ don't say these things. Kò ní dá fún anybody tó bá ní don't say these things o. Ò ràn mí iṣẹ́, nǹkan tó wù mí ni mò ń sọ. Tó kò sọ̀rọ̀ kí ẹ lórí ẹ̀mí tó sọ fún Sister Tèmi o, tó máa rán yín iṣẹ́ kan, ẹ má gbé wá sí ibí báyìí o. Kó tó di time yẹn, ẹ ti jẹ́ kó yé wọn pé àwọn people yìí, wọn ò bẹ́ẹ̀ ṣe mọ́ o, wọn ò bẹ. Èmi ò Wùnmí jọ, torí tọlọ́run, tó ń bá wà nínú list àwọn ẹni tó ń pè ní supporter ẹ tẹ́lẹ̀, jọ cancel orúkọ mi, mi ì bẹ́ẹ̀ ṣe mọ́. Anything tí mò ń ṣe ń sìn yìí, èmi fúnra mi ni mò ń ṣe.
Ló bá ilẹ̀ bá ṣí mi mọ́ yín sà, ẹ máa ṣí mi mọ́ yín.
Tó kò sọ̀rọ̀ wípé ẹ
Ọ̀nà èmi àti yín papọ̀, ọ̀nà wa papọ̀, ẹ ṣí mi mọ́ yín.
Ló rán iṣẹ́ ní ìsín bẹ̀. So àwọn message, future message tó fẹ́ fi ránṣẹ́ yẹn wípé ẹ please tell your supporter, èmi ò sínú supporter yín o. Tẹ́ ẹ bá fẹ́ mi mọ́ lórí platform yín, tí n bá ti ń request, ẹ má gbé mi gùnkè. Mi ì sí lára yín mọ́, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Níbi tá a dé yìí, woro sí woro, òun lèmi wà ń sìn yìí.
Bọ̀dẹ̀ Mr. Tosin, ṣé kò ní pẹ́ ti kúrò fóònù mi? Ṣé kò ní pé Mr. Tosin ti wọnú fóònù mi? Because àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ ẹ̀ ń dàbí lówe lówe, because message tí mo jí rí ni pé please, your supporters should stop dragging mama. This is not going to help Ọmọwùmí.
Kò ẹ má jẹ́ gbọ́ mọ́ wù mí ní ṣe because gbogbo ìta ìṣe yìí, mo ń sọ fún yín gẹ́gẹ́ ọlọ́run mi ní.
Ẹ̀yin lẹ fún àwọn people yìí power, ẹ fi wá sílẹ̀, ó sì ẹ fi wá sílẹ̀. Èmi ni mo sọ̀rọ̀ kọ́ wá sùn mí.
Ẹ ní sùúrù, ta lọmọ wù mí tó gbà pé gbogbo ìtẹ́ ìsọ yìí gan, ẹ jẹ́jẹ́ kó yé wọn, àtẹni tó ń sọ̀rọ̀ ọmọ mi àtọmọ wù mí fúnra ẹ̀, mo ń sọ pé gbogbo wọn máa collect. Kí ló kà wá pẹ̀lú ọmọ wù mí? Kọ́mọ wù mí lọ sẹ́gbẹ̀ẹ́ kan, kó lọ sí platform tiẹ̀. Ẹ jẹ́ kọ́mọ wù mí lọ sí platform tiẹ̀ pẹ̀lú àwọn sọ̀tẹ́.
Ibi bàbá dé yìí, ibi bàbá dé yìí, no mercy láwa o, no mercy.
Àwọn yẹn ní kó lọ máa control.
Ọlọ́mọ ò mọ ọmọ ọmọ nǹkan tá a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ló tún wá kù?
Sister Temi.
Kí ló tún kù?
Sister Temi, ó dà pé yàtọ̀ sí account ilé yìí, ẹ ní account míì náà. Ẹ jọ, bóyá kẹ lọ sí ìyẹn sí ibòmíì, kẹ máa fi yẹn náà go live, kọ́ wọn ti mú mi kọ́ lọ máa support yín bẹ̀. Àwọn ẹ̀ńtẹ́lì máa bá sọ̀rọ̀, àwọn ọmọ school yín, àwọn ọmọ class yín, kẹ máa kó wọn lọ síbẹ̀ yẹn. This will not help me. Kí ló fẹ́ àbí ẹ máa wọ̀ sọ̀rọ̀ tó ń send nǹkan.
Ọjọ́ ìwà fẹ́ sọ wá dolódò.
Mi ìsínú tí mo ní mọ́.
Máa fẹ́ sọ̀rọ̀ mi báyìí, máa èmi láyé mi.
Kò sí ìyẹn mọ́.
Ẹ̀bọ̀n, kí lẹ̀ ń gift president fún sí? Kí ni bàbàrà tán ṣe ń sìn? Èmi tí mò ń preach peace, ẹ fẹ́ mi ní gift.
Ah, ẹ lè gba gift o. Anybody tó bá ti sọ̀rọ̀ peace, ẹ lọ bá wa wá Farouk kó gbé wọlé.
Wọ́n tiẹ̀ ti ṣáná sí gbogbo gbogbo wà ní kákọ́ bá fà á lọ ní Farouk ṣáná sí wọn.
Níbi tá a dé yìí, kò sọ̀rọ̀ mọ́, kò sí kí ló.
Odidi ọ̀sẹ̀ kan ni mo fi ń bẹ̀bẹ̀ pé à, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bọ́ta.
Ẹ wá bá wa paná loud yìí, ẹ má jẹ́ ṣáná sí i. God bless you, mama. Ẹ má jẹ́ ọ̀rọ̀ kan ṣe bí àpẹẹrẹ wọ́n tún fi mí ṣe yẹ̀yẹ́. Tí bá tún ti sọ láàárọ̀, tó bá máa fi dọ̀sán, Kàrímọ́ máa ní wọ́n ń bẹ̀bẹ̀ o, wọ́n ń bẹ̀bẹ̀ o, kí ló dé? Bóyá lẹ́wọ̀n tó mi gan ti ready fún violence. Ẹ ṣáná sí loud ogun tó máa fagbó lọ igbó.
Kò sí ẹ̀bẹ̀ mọ́ báyìí.
Ṣebí kí peace kó wà ní.
So Ẹ jọ, torí tọlọ́run, kò sí nǹkan kan tó jọmọ́ peace mọ́ báyìí. Ọ̀rọ̀ yìí ó ti di Fracas.
Kò sí o, no peace. No peace o.
Anybody bóyá kán explain fún Wùnmí nǹkan tí fracas ń jẹ́. Òótọ́ á wà ńbẹ̀, irọ́ á wà ńbẹ̀, nǹkan tó bá wù wá la lè jáde ká sọ lọ́la. Kò sí nǹkan tẹ́ni bọ́. Èmi ni mò ń sọ̀rọ̀, kẹ́ pé orúkọ mi ṣẹ́rí tẹ́ bá ti fẹ́ lọ gé screen recording yín.
Alẹ́ máa pè mí mọ́ yín ẹni àti president náà sà. Àní mo jó mọ́ yín sẹ́.
Ẹni sọ̀rọ̀ ṣẹ́rí, anybody tó bá fẹ́ gbé screen recording Sami Jojo, tó bá ti fẹ́ lọ gbé, má dárúkọ tí Wùnmí, ìyẹn láyé ẹ lè fi bàjẹ́. Má dárúkọ Wùnmí, dá orúkọ mi. Olúwatósìn sọ wípé màmá àmà òun máa wà ní kẹ wá lọ wo profile mi, ibi tó yẹ kẹ máa lọ nìyẹn. Ẹ má kà, ẹ má dà mí pọ̀, ẹ má fi mí sínú ìjà. Èmi nìkan Olúwatósìn sọ wípé tí o bá ti fẹ́ lọ play ẹ̀, kó ń ṣe gbogbo ìtẹ́ lọ́n play tẹ máa screen record tẹ máa lọ play ẹ̀ ní general. Tó bá kà mí mọ́ general, Ọlọ́run á kà mọ́ ẹ general. Ṣé ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ má bínú. Àní láyàdó làsì á dẹ̀ tún máa fi threatening wa níta. "I will take your voice note." Àgbọ̀dọ̀ ní burúkú lẹ́yìn méjèèjì.
Ẹ jọ, torí ìtọ́lọ́.
Lè ló ń wọlé fún kọ́ bá sọ̀rọ̀. I will take your voice note.
President, any other word from you tí Mr. Tosin máa fi ṣe tán, I will drop you. Mute.
Kò sí wàhálà, ó ti di kanra àmọ́ bẹ́ẹ̀.
Nínú gbogbo owó tó wà, kán lọ ra fóònù kan fún màmá, TikTok nìkan kẹ́ fi sórí ẹ̀, kí data dẹ̀ wà lórí ẹ̀, kán máa gbọ́. So kò ní nídìí wípé wọ́n ń cut. Kẹ́dẹ̀ máa dárúkọ wọn ní kọ́ mọ́ ba lè dáràn náà ṣe ń sọ lórúkọ. Dárúkọ o. Èyí tí mo bá sọ, sọ wípé Olúwatósìn ló sọ. Èyí tí tèmi bá sọ, sọ pé tèmi ló sọ. But tí ó bá ti jẹ́ tèmi, ẹ má lọ kà mí mọ́ ti mú mi o. Mo dá ìjà mi jà, mo dá ọ̀rọ̀ mi sọ. Mi ìsínú tí mú mi, mi ìsínú team anybody. Team anti-justice fracas lèmi wà báyìí, because níbi tá a dẹ̀ dé ń sìn yìí, kò sọ̀rọ̀ mọ́. Ojú kí ló máa ń sọ ẹ̀ náà, ojú àánú ti fọ́ ti kàlókù ń sìn yìí. Ẹ ti jáde, nǹkan tẹ́ dẹ̀ sọ, tẹ́ gbé wá síta, àá bá yín analyze ẹ̀, àá fẹ́ lójú. Gbogbo day one níbi tí dragging ti bẹ̀rẹ̀, àá bá yín padà síbẹ̀, because èmi kọ́ ni mo fún Mohbad ní biro tó fi kọ 10 years àánú sí mọ́mí. Ẹ̀yìn lẹ òun ló kọ́ fúnra ẹ̀. Ṣẹ́rí analysis tá a fẹ́ bá yín ṣe tẹ́lẹ̀ yẹn, torí gbogbo nǹkan tá a kì sẹ́nu, tá a fi dákẹ́ yẹn, tá a fi dákẹ́ yẹn, tẹ́ fi feel pé superstar kan nìyí. Àwọn mi, mo dúró tiẹ̀, ó dalẹ̀ mi ilẹ̀ yẹn, ẹ jáde, ẹ jáde, ẹ sọ. Ṣẹ́ níbi tẹ́ ń lọ yìí, ẹ dọ́dọ̀ Oríyọmí Hamzat, wọn ẹ gbẹnu sí máìkì, gbogbo ọmọ Nàìjíríà wọn á bá yín gbọ́. Ẹ̀yin gan fúnra yín nu ọkàn yín gan, ẹ wò pé ah, mi ì bá géènì fún eléyìí. Àwọn láyàsì Kàrímọ́ tó ń ṣe kiri kan yẹn, wọn ò ní, because a máa bá ṣẹ́rí from day one, à á padà síbẹ̀ láti day one yẹn, ẹ padà síbẹ̀. Ṣé ní gbogbo story tẹ kọ́kọ́ kọ, gbogbo interview Punch tẹ lọ ṣe yẹn, tẹ bá gbọ́ pé àtànà mo ti ń sọ pé àwọn ẹni tó gbé ring light fún màmá ńgbà tó kọ́kọ́ lọ grant interview yẹn, kó lọ dá ring light yẹn padà, because màmá máa nídìí ẹ̀ gan. À á bẹ̀rẹ̀ láti day one. Ṣèbí Wùnmí lẹ́fì pé ó ń gbé information jáde, ìtí Mohbad sọ fúnra ẹ̀, gbogbo ẹ̀ la máa mọ̀, gbogbo ìtí Jòsí sọ, gbogbo ẹ̀ la fẹ́ wá máa analyse nísìnyìí. Gbogbo ẹ̀ òun la fẹ́ máa analyse nísìnyìí. Ẹ̀yin sọ pé ẹ ká ní pé mo mọ̀ ni mi ìbá ti dúró ti jù sí Wùnmí dalẹ̀ mi. Wùnmí gan lè sọ the same thing now. Àbẹ́ pé ẹ̀yin nìkan lẹ́fì pé tí Wùnmí bá pick fóònù ẹ̀ lẹ́ni, tó bá pe bàbá pé bàbá, ẹ má bínú, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, let peace reign, ẹ jẹ́ kémi pẹ̀lú yín padà pọ̀. Ṣe fi pé gbogbo ọ̀rọ̀ ti dàrú ni? Ṣe fi pé gbogbo ọ̀rọ̀ ti dàrú ni? Kí Wùnmí kàn mú fóònù kó sọ pé bàbá, anything tẹ́ bá fẹ́, jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ṣe fi Jòsí àkọ́kọ́ lọ ju èmi lọ lọ́pẹ́ church? Do you think you are important in the scheme of things? Tí ò bá ń ṣe Wùnmí tó jẹ́ kẹ́ relevant, the whole help and everything tí ìyá yìí ní, tí ìyá yìí ń rí lé nìyí, it is because of Wunmi's acceptance.
It is because of Wunmi's acceptance. Kò sí nǹkan kan tí ìyá yẹn ṣe, because narratives tó ti gbé jáde nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí analyse 10 years àná sí mọ́mí, it was people on this same Wunmi supporter not defending yín now. It is this same Wunmi supporters, àwọn not defending, àwọn not dáwó fún yín, àwọn not support yín and everything. You are now here, wọ́n á fi pọ́n àwọn people yẹn, ẹ lè drag wọn, ẹ lè ṣe kinní kan. Ah, ẹ wo, ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀, and it is not going to end very soon. Ṣe rí fíìmù tí yín yẹn, mo fún ní 3 days, 3 days ló fi máa last. Ṣe rí ìtawà fẹ́ wá bá yín ṣe, because nísìn kò sí content ńlẹ̀ báyìí, kò sí content ńlẹ̀ báyìí. So ìtẹ̀yìn ṣe yìí, ó tó àwa jẹ, ó tó àwa jẹ for the next one week. Àwa lè máa jẹ, a máa máa dig ẹ̀. Content yín pọ̀ ńlẹ̀, analysis yín pọ̀ ńlẹ̀. A máa máa mú one topic after the other, one topic after the other. A máa máa mú one day báyìí, one topic, one day, one topic. So the whole thing tẹ́lẹ̀ sọ pa Wùnmí òun nìyẹn, wọ́n lọ kó property, wọ́n ṣe kinní kan, ṣe kinní kan. Are you not ashamed of yourself? Are you not ashamed of yourself? Ọ̀rọ̀ tó jẹ́ wípé àárín inú ilé ló ti yẹ kẹ́ settle ẹ̀, anybody ò gbọ́dọ̀ gbọ́ síta. Are you not ashamed of yourself? Ìyábọ̀ begged you. King White gan ti bá yín sọ̀rọ̀, kó tiẹ̀ jábò sí ni. King White ṣáà ti pè yín, ó ti bẹ̀ yín. Kí ni nǹkan tẹ́ fẹ́? Wọ́n tì yín pé kẹ́yìn náà ó yẹ wá kẹ́ wá sọ̀rọ̀. Àrùn mi ó dalẹ̀ mi, ilẹ̀ á mú ẹ. Ilẹ̀ wo ló fẹ́ mú Wùnmí? Ilẹ̀ wo ló fẹ́ mú? Ilẹ̀ yín wo ló dà tẹ́ ń sọ wípé ilẹ̀ á mú, wípé kíní kan? Ṣé ẹ mọ̀ pé ẹyin lọ̀rọ̀ ni, tó bá ti jábọ́lẹ̀ kò ṣeé tó mọ̀ náà. Ilẹ̀ á mú. Nǹkan tó wà ń bẹ̀, nǹkan tó wà láàrin yín yẹn, ẹ wá sọ síta náà, ẹ wá sọ síta nǹkan tó wà láàrin yín yẹn tẹ̀fí pé ẹ dúró ti Wùnmí. Kí lẹ dúró tì fún? Ṣé mọ̀ pé òun ló pọmọ yín? Àbẹ́ olùfò, èwo ni ranù, èwo ni ràkàtì àìranù? Ẹ Wùnmí, mo dúró tì ẹ́, mo ṣe kinní kan. Kí lẹ dúró tì fún? Ẹ jáde kẹ́yìn náà dínà yẹn náà. Ṣèbí Kàrímọ́ ti sọ wípé ẹ Wùnmí kó gbọ́mọ lọ fọlọ́mọ. Ẹ̀yin náà jáde kẹ́ sọ́tàn náà wípé Mohbad kọ́ ló lọ́mọ and end this whole rubbish. Ẹ lẹ́ǹkan náà, "Ah, Wùnmí o, ó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, mo kàn fi ń bù ẹ́ láṣìírí ni o." Kí gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́ kó lọ. Tẹ́ ẹ̀ bá ti níyẹn, gbogbo ìtẹ́ ń ṣe yẹn zero ni o. Gbogbo ìtẹ́ ń sọ pé anybody kan lè preach fẹ́mi pé kọ́ má drag màmá o. Mi ì ní bú yín o, mi ì ní bú yín o, ṣùgbọ́n à béèrè questions níbi tó ti yẹ ká béèrè questions. Pẹ̀tẹ́pẹ̀tẹ̀ dẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tó bá ti ta mọ́, ẹni tó bá ti tabà, kó má fi ṣèbínú ni níbi tó dé sìn yìí. And let me tell you what is going to happen in all of this. Ṣe rí ìyá Mohbad, she is going to lose, and why I'm saying she's going to lose is this. Nísìnyí, what they've done is this: tí before now, tí ìyá Mohbad bá ní 100 supporters tó ń support wọn or anything, with those are actions tó ń ṣe lánàá yẹn, wọ́n ti break 60 to 70% of it. Few minority, few ló kù sí yìí tó máa support yẹn. Now, on the side of Josie, Josie needs, Josie ò lè gbà k'anybody kó wá mú ₦1 níbi tóun ti ń mú mi. So Josie would not welcome Mama into his camp because nǹkan tí ò tí ì tó Josie, ìwọ gan ò lè wá pín nú ẹ̀, o ò lè wá pín, o ò lè wá gbà nú ẹ̀. So Josie would not welcome her because Josie ò ní gbé platform tó jẹ́ pé òun nìkan ní center of attraction kó wá gbé ẹ wọlé, kẹ wá jọ máa ṣá nǹkan tó wà nílẹ̀. Kò possible, kò possible. So arm's length ló máa wà ní Josie máa fi ẹ́ sí. Torí ẹ̀ ń gbà tí mo rí pé wọ́n sọ pé the same thing tí Josie ṣe fún Kàrímọ́, òun ló máa ṣe fún ìyá Mohbad. Go and watch it. Nǹkan tó máa ṣe fún nìyẹn. Anything tó bá ti ní, ẹ lọ fún lọ́ọ̀yà ni. Kò ní gbà wọ́n láyè yẹn, kò ní gbà wọ́n láyè yẹn láyé. So now the thing is, you have lost majority of those who love you on this side because of a little issue. Yes, ẹ lè bínú lóòótọ́, ẹ ní right láti bínú, ṣùgbọ́n should it cause this outburst? Ṣé lórí ọ̀rọ̀ wọn kẹ́rù wọn kẹ́rù yìí, ṣóun náà ló fa outburst yẹn, àbọ̀wọ̀n nǹkan míì wà nínú yín tẹ́ ẹ lè sọ síta?
Tó jẹ́ wípé eléyìí lẹ́kàn fi ń sọ gangan, tó jẹ́ pé tó bá tẹ̀yìn nú dáadáa, ẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. So gbogbo ìtẹ́ ń ṣe yìí, ilé ò lè gbà yín, ọ̀nà ò lè gbà yín. The same level ẹ máa wà pẹ̀lú Kàrímọ́, ẹ máa wá máa rant online.
Àṣàbí Ṣadọ́là, ẹ sọ fún wọn pé kán ready láti bring down about 100 pages. Ṣẹgbọ́n, wọ́n á fi analysis tó ń ṣe lẹ̀, wọ́n á wá máa bring down Temi's platform back to back. Kò ní yẹ wọ́n, kò ní yẹ jòsí, kò ní yẹ èèyàn tá a fẹ́ drag.
Wo, ẹ jẹ́ kán wá máa fi àìmọye platform ṣe àti wá sí TikTok page ló le tó yẹn. Ẹ̀ ń ṣeré, eré lẹ̀ ń ṣe. Báàrí kíní à lọ ra page, ẹ̀ ń waste time ara yín. Gbogbo ẹ bá lé wa ń bìbà yìí, à gbọ̀nà YouTube àbí nǹkan ṣe yín, à bẹ̀rẹ̀ Zoom lórí ọ̀rọ̀ yín. Ó dà pọ́n ilé yóò mọ̀ pé wípé ọ̀rọ̀ ti lọ jìnnà sí gbogbo ìtẹ̀sán yẹn. Wọ́n fẹ́ flag page yẹn, yẹn kéré, yẹn ló kéré jù. You see, the thing is, ní ìtẹ́ ti bẹ̀rẹ̀ yìí, ẹ máa end díẹ̀ o, because yìí àwọn ẹni tó fẹ́ máa
Ẹ̀yin aláìní tìjú, àfọdídí oṣù 11 fi drag jòsí, ẹ̀ wá flag page ń gbà yẹn. Orí yìí ti burú bí eégún tó léwèrè, aláìníṣẹ́ alágalantia, kò ní yẹ yín.
Have you asked yourself wípé why this sudden love for mama 30 drag for 11 months? Bọ́sì alámàlà kìnnì kan kìnnì kan kìnnì kan. So ní ìsinyìí, ní ìgbà tó ń pe màmá yẹn, tó ń bú màmá yẹn, àwa yìí là ń defend màmá yẹn. So ní ìsinyìí, màmá yẹn ti wá di kó ti di queen nísìnyìí, ó ti di ẹni tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ bú. Nígbà wo nìyẹn change? After 11 months, nítorí rìkìṣí àbùsí yìí. So somebody has been dragging you for 11 months and all of a sudden those people are now your supporter. So Bukky Jesse ti di advocate màmá ní ìsinsìnyí, ó fẹ́ fi wọ́n sórí payroll, ó fẹ́ ra fruit fún wọn. Just imagine, just imagine o. Níbi tájọ bẹ̀rẹ̀ yìí, Sister Temi, kí n má take time everybody. Iwájú là ń lọ o, no going back. You come for Wunmi lẹ́ẹ̀kan, wàá gba 75 times, wàá gba 100 times wòtòwòtò, kò sọ̀rọ̀ nbẹ̀. Ẹbí you be anybody. Wọ́n ti recruit mama Mohbad nísìnyìí. À ń expect blessing, à ń expect àdúrà, à ń expect dàrúṣà, everybody pé nǹkan tó bá ní jíjà tán wá kúrò ńbẹ̀, kán wá lọ gbé ìyá Wùnmí gangan tí yóò jáde, tí yóò sọ̀rọ̀, ìyá Wùnmí gangan. Kẹ́lí mọ̀ pé in advance mi ti ń sọ fún yín kí ìyá Wùnmí fún rẹ̀ jáde. Èyí tí Kàrímọ́ sọ yẹn kéré, à drag wọn dànù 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 dànù. So tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Wùnmí yìí ni, mi lè sọ bóyá ẹbọ ni o, bóyá àdúrà ni o, bóyá candle ni. Ó ti mú èmi o, ó ti mú èmi. Ẹni tẹ́ ẹ̀ fi iṣẹ́ rán báyìí, àwa ti wọnú ẹ̀, a dẹ̀ ti bá yín wọnú fracas lọ. Bismillah, kọ́lọ̀ máa sìn wá lọ. Ẹ ṣé gan.
Ẹ káàárọ̀ lé o.
Mr. Tosin, ẹ má padà wá bímọ o. Bó ṣe wà yẹn fún pé ẹ ti sọ nǹkan tẹ fẹ́ máa ṣe lórí platform bá kẹ́ ṣe tán ni. Tẹ bá send request, èmi ò ní gbé yín mọ́ o. Mi ò ráyè kínní.
Ṣé mo lè sọ̀rọ̀ sí Sister Temi?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mo purọ́, I was thinking throughout the night, mi ò lè sùn dáadáa. I just look at it, a sense of entitlement. These people have a big set of entitlement. And I think what gbogbo kan tó ń wojúmọ́, owó tó ń believe pé wọ́n ń dá fún mi àti owó tó ń dá fọ́mọ yẹn. So mama I believe pé she's entitled to a certain percentage of that money. And wọ́n fẹ́ kí Wùnmí bẹ̀rẹ̀ níbi tọkọ ẹ parí ẹ̀ sí. Mi ò lè pàtijọ́ tí ọmọ ẹ ti ṣolóògbé, mi ò lè pè wọ́n fún mi ní 1,000 lórí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n ṣe jẹ́ muwa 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 muwa. Nígbà tó pẹ̀lú tó bọ́lá ìwọ́n máa sọ kinní kan.
Ọláwùmí, ẹ ti lórúkọ ńlẹ̀ tẹ́lẹ̀ o, fídíò yín wà lọ́wọ́ màmá o. Ẹ tún dé o. Fídíò yín lọ kọ́kọ́ analyse lánàá kó tó di pọ́ bẹ̀rẹ̀ show o.
Wọ́n wà ní dáa fún gbogbo wọn.
Ah.
Orí ibú yọ.
Mo ti sùn padà o, òru la ṣì wà ń bí.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbójú wọn náà ya wèrè ni. Information tó wà, I make up my opinion based on the information outside.
Ṣé èmi mo ní kọ́ gbọ́rọ̀ wá sórí àtẹni? Táwọn ò bá fẹ́ kọ́ gbọ́rọ̀ wọn sórí ẹ̀tọ́, ò bá gbé sínú ilé wọn náà. Èmi náà ní family issue tèmi, èmi ò ṣe gbé tèmi. Kò ní dá fún ọ, kò ní bẹ́ ṣọ́fọ̀, kò ní
Kọ́ gbọ́dọ̀ wọn sórí ẹ̀tọ́ ò bá.
Wọ́n fẹ́ sórí ibu ni. Woman tó sọ, age mate lèmi àti woman tó sọ̀rọ̀ yìí náà, ó ya wèrè ni. Ṣé ọmọ ọdún tẹ̀mí tí ń gbọ́ bùkátà family ni? Àbó lórí àbó fẹ́ ṣe orí ibu ni. So to me, sense of entitlement ni. They just believe they are entitled to certain things. That those kids owes you guys nothing because you guys don't even invest in them. Talk less of reaping. So, and that woman, she's stupid enough. Tó bá mọ̀ pé òun fẹ́ nẹ́nu tó ẹnu ẹ̀yọ́ lánàá ó jẹ lá. She's so full of herself. Ó kàn fi Christianity òṣì yẹn bojú ni. Kó dá gbogbo tí gbogbo àwọn èèyàn san fún, kó dá padà ṣe bó máa káǹtì tó sanwó sí. Kó bẹ̀rẹ̀ sí refund ẹ̀ padà náà. Kó lọ jókòó táwọn, kó lọ jẹun ọ̀tá ẹ̀. Òpònú ayérádà fọ́ọ̀fù gbẹmú ẹ̀dá. Ẹ̀ńtẹ̀mí tiẹ̀ ṣàánú, à ń ṣàánú awújẹ awújẹ òṣàánú rẹ̀. Ọ̀dẹ̀ sọ̀dọ̀ndẹ̀rí. Kó lọ ìyá tó fẹ́ jẹ ni, she's not ready by the skin of thing. Àwọn tó fẹ́ tán fẹ́ tán ni, she's the weakest link in the thing of thing. Tó bá lẹ̀ jẹ́ tó fẹ́ gbé dé nìyẹn, kọ́ gbé lọ síbi òun kan ló ráyè tó ń bẹ̀rù tó ń sọ pé ọmọ àwọn tí ò ní bàbá gbélé ayé náà, and legally that child is covered. Ó lójú àánú ni kò tiẹ̀ kọ́ bọ̀, kò gbọ́dọ̀ tẹ́ anybody wọn lọ́wọ́ ya wèrè ni, because nǹkan tí ẹni tí ó fẹ́ dì pẹ̀lú nǹkan tó fẹ́ achieve ló fẹ́ achieve. Òun ti believe pé tóun bá ti da gbogbo wọn ní rójú ráyè tòun, and kò tí gbogbo àwọn tó dẹ̀ tó ń kó sí lára, tó ń wọlé sí lára, they are not even relevant in the scheme of things, because the sole heir to the estate has not even spoken. Nobody is even speaking on behalf of that poor boy. So kí màmá kó máa jápowó. And the other man, that 30 face man ẹ fẹ́ jẹ ṣe, I think he wants to manage them. Ó rò pé wọ́n ti di star so far manage, because for a couple of months náà mo ti rí tó ti ń tẹ̀lé àbúrò yẹn káàkiri, tó máa gbé videos káàkiri, tó máa gbé, tó máa purọ́ òun ni ò jẹ́ kó arrest èèyàn kan, inú ẹ̀ bàjẹ́ ńgbà tó fẹ́ mú kankan. Mo rò pé rádaràda wò nìyẹn, all those things. But that man is a fucking liar, 30 face human being. Ẹ tẹ́ ẹ̀kọ́ tẹ lọ́kọ̀ tẹ dáadáa. Èmi ò gbàgbọ́, èmi ò gbàgbọ́ lásìyà náà bá ní mo wà lé bí akọ fún gbogbo yín, kò ní dáa fún gbogbo yín. Ẹ yá wèrè ni abẹ́ẹ̀gì ẹ̀sùn, kò ní dáa fún gbogbo yín. Mo mi gàn sọ̀hún tó bá ṣe wèrè, àwọn ọmọ ẹrú máa wọlé, kò ní dáa fún gbogbo wọn. Gbogbo àdé ẹ̀ ṣe pọ́ṣì pọ́ṣì, gbogbo alẹ́ kò sẹ́jọ́ ní ẹlẹ́mẹ̀ntì wèrè ṣe pa kan fi pamọ́ ni kò sì lọ. Ẹ̀yin elébi, ẹ̀yin alátẹnujẹ dídé bámi elébi kò rí ṣe special olocious fellows. Ni mo bá ọmọ mi ló bá ti ń jẹ ni àbó olórí kí ìfẹ́ bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni. Ọlọ́run má jẹ́ kọ́ wọn wá sílé yá abáyọ táwọn olówó yòókì fẹ́ káwọn ọmọ fẹ́ olóṣì. Òṣì yín, òṣì àtẹ òṣì yẹn bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu tẹ́ wàá mú ẹ̀tọ́ mọ́ tó ti nọ́mbà 6 ti fò dànù torí àtẹnujẹ òṣì. Ẹ tó fún yín lọ́wọ́, àwọn council house kan ló ń gbé ni, àwọn tó ń wà lórí housing benefit tó ń gọ́ tìró owó tó fún iṣẹ́ bínú royalty ọmọ yín náà ti ń yẹ fún yín díẹ̀ díẹ̀. Ẹ máa jẹ crumble, wọ́n crumble crumble bread, wọ́n fi sórí tébù fún inú yín dùn, ẹjọ́ yẹ mùsù. Wọ́n tó máa wọ ilé ìsayé pé káàkiri àdúgbò ẹṣẹ́ ní kẹṣẹ́ ní gbọ́ ṣán bí lè rí kan. Ẹ tó sọ pé bọ́ọ̀lì òun gba pípẹ́ káàmù council house ló ń gbé o. Àwọn tó yẹ tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ subsidy housing benefit wọn, wọn ní wọ́n máa dà wọ́n jáde within 3 months ní wọ́n wá lọ́kọ́ mú wa. Ẹ máa bọ̀ London kẹ wá ṣe cleaning job. Tẹ bá ti rí ṣe, orí yìí ti dàrú. Bóyá máa gbéwèé ìlú lẹ́yìn lọ́wọ́ ni mi ò mọ̀, bóyá òun kò lè fowókọ̀ ìṣiṣẹ́ bọ̀, bóyá owó baba ló gbà. Àwọn òwe ìtẹ́jọ́ ń kóra yín káàkiri, ẹ tó bá máa dáṣọ ro ní tọmọ ẹ̀kọ́ lè máa kọ́kọ́ wò. Ẹ máa bọ̀, ẹ wá forí ṣán pọ́npọ́n London. Àánú yín ṣe mí wo ẹ sọ wo ẹ rìn káàkiri, àmì bàtà yín ajá. Àmọ́ ẹ tó wà UK tí ó wọ̀ òkè ṣe lórí yín dàrú ni. Àgbòkọgbọ ẹ̀yin tọpọlọ yín wà sálẹ̀ bàtà tó ń fún yín nǹkan tó jẹ́ ti yín, tó wá ń epo ṣu ẹ̀ tẹ́ ní ṣu gọ̀gọ̀ wá ra epo ṣu wọn á jẹ fún torí àìmojú àìmọ́ra. Ẹ̀ ń fò kìkì kìkì, ẹ̀ ń wá káàkiri, tẹ́ ẹ̀ lọ sùn yìí àárẹ̀, ẹ̀ ń fa àwọn ọmọlẹ̀ ilé, tẹ́ ẹ̀ lọ ṣe 7 days lótẹ́ẹ̀lì pẹ̀lẹ́ tẹ́ ẹ̀ mọ̀ rí. Wọ́n bá tiẹ̀ gbé pọ́ìsì fún ìjẹ́ kọ́ ibẹ̀ kẹwú kílẹ̀ tó mọ́, ẹ wá ẹ tún kó bá mọ lọ́mọ, ẹ kó sì lọ alátẹnujẹ. Àwọn èèyàn kọ́lẹ́ bímọ fún ẹ̀dẹ̀ yẹ kó máa gbọ́ bùkátà yín. Bùkátà náà lẹ fi pa ìtẹ́ kọ́kọ́ bí orí ibú yọgìrì àtọkọ àtìyàwó yín. Ìyẹn òpó náírà dá afọ́fùgbẹ́mu dèdè dàbọ̀ jàre.
Sister Temi, ṣé mo lè sọ̀rọ̀ sí i? Ẹ jọ̀ọ́ o, èwo nínú yín ló dìnnà ìyàwó ẹ̀ níta gbangba pé ìyàwó òun kọ́ ni picture wà ń bẹ̀, pé voice ìyàwó òun kọ́ nìyẹn? Èwo nínú yín ló ṣe bẹ́ẹ̀? Èwo nínú yín ló parọ́ pé wọ́n frame ìyàwó òun ni, pé ìyàwó òun kọ́ ló pe Kàrímọ́? Èwo nínú yín? President, ah, àìwò ó máa bá mi dá fún yín kó pọ̀ jù. Èpè tẹ́ bá mi gbé King Black iṣẹ́ yẹn, ah, ó má dùn mọ́ mi o. Hey, mo kọ́kọ́ wọnú fíríjì, mo kọ́kọ́ lọ wá Malta Guinness tó tutù, mo mú sọ́kàn mi, ọkàn mi tutù pé ẹ tiẹ̀ bá mi gbé lórí burúkú yẹn, bá mi gbé ṣépè náà, inú mi tẹ̀ dùn náà, torí gbogbo òṣì tó tẹ̀ ń ṣe lórí platform Ọ̀túnba yẹn, arákùnrin mi ni, inú kan ń bí mi ní. A máa máa béèrè A lọ́wọ́ King Black, a máa gbé wa lọ sí Z, a máa máa béèrè B lọ́wọ́ ẹ̀, ó kò mọ̀ máa tán níyan ni, tán ní tán níyan ni. Ah, kò ní dáa fún ẹ o, King Black. Mi ti jẹun láàárọ̀ yìí fún òṣì tó ṣe yẹn, fún time wa tó waste lánàá yẹn lórí platform Ọ̀túnba. Ah, kò ní bẹ́ńṣọ́ fúyàwó ẹ̀ yẹn gan. Èmi Benevolent mo ń sọ o, kò ń ṣe Sister Temi ló ń sọ o, kò ń ṣe Wùmí ló ń sọ o, because I am an adult and I'm responsible for whatever anything I do. Wùmí cannot order me around. Wùmí kọ́ ló ra data fún mi, Wùmí kọ́ ló ra phone fún mi, so Wùmí kọ́ ló ń sanwó time tí mo máa lò lórí bíbá yìí. So you guys should get the fuck out. Wùmí will not tell us what to do here. That hell no. We will be the adults. Gbogbo wọn báyìí, kò sáròbó láàrin wa ń bí báyìí. Mi rò bí under 16 wọn à ń bí báyìí. Tẹ ọ máa ní pé Wùmí ṣègbà tó bá jẹ́ pábòsì ló fẹ́ pa yín. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ rere ànígbà mi báyìí, tó bá lọ sí platform àwọn ọmọ jòsí báyìí, tó bá ń búya Mohbad báyìí, a máa fẹ́ lè bọ́ aṣọ báwọn jà ń bẹ̀. Tó bá ń pe bọ́sà lámàlà báyìí, especially lórí burúkú báyọ̀ yẹn, a máa fẹ́ yá sí pieces báyìí ni. Tí yọ̀ọ̀kì náà bá ń mú ìyá Mohbad sẹ́nu báyìí, tó bá fẹnu tẹ́ńbẹ́lẹ̀ ìyá Mohbad báyìí, wọ́n níra ní one kọ́bọ̀. Tí Ògùnfẹ́ náà bá mú ìyá Mohbad sẹ́nu, tó bá bẹ̀rẹ̀ sí ròjò pèlè ìyá Mohbad lórí báyìí, ha, ẹ wo, ara máa ma ta yín ni, ara máa ma bù máṣọ ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń screenshot, ṣé ẹ rí yẹn screenshot fún ìyá Mohbad ni? Ṣé ẹ rí yẹn screenshot fún ìyá Mohbad ni? Èmi o, Sister Temi, ìjà ìlara leléyìí o. Ṣọlá àwọn King White and Co, they are trying to take their pound of flesh that they couldn't take from you. They want to take it from Ọmọwùnmí. Tẹ́ ẹ̀ bá mọ̀, òun ni mo ra já yín sí yìí, torí pé ẹ̀yin sì ẹ máa ń trust èèyàn, ẹ máa ní à mo trust King White, wọn ò lè ṣe bẹ́ẹ̀. Sójú yín ti bó báyìí, Sister Temi, Mother Teresa, sójú yín ti bó báyìí. Ìjà ìlara ni King White, King Black ń jà o. The pound of flesh they could not get from you, they want to take it from Ọmọwùnmí. Ó fẹ́ fi Ọmọwùnmí, òun ló fẹ́ fi ṣe revenge card. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, because bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń grow, ó ń bí wọn nínú. Ó dẹ̀ sì máa bínú gan o, torí platform yìí sì máa lọ gan, torí pé kí ni, orí òótọ́ la dúró sí. Ẹ̀ẹ́dẹ̀ fi tinú méjì ẹ̀ fi rìnrìn àjò yìí, Sister Temi, so they cannot compare. Gbogbo wọn tó bá tó náà wọn wà lọ́dọ̀ Wùnmí, they have ulterior motive. Bó ẹ̀yin ọkọ̀ kan lẹ fi ń bá wọn ṣe, lẹ fi ń bá wọn lò, nǹkan tó rí fi ń yọ yín nìyẹn o, because tó bá ń báyàn ṣe pẹ̀lú inú mímọ́, tẹ́ni ẹ̀ dẹ̀ ń fọkàn méjì bẹ́ẹ̀ ṣe, kò sí nǹkan tó lè sà sí ẹ, orí ẹ̀ ló máa lọ. Ha, Wùnmí, Ọlọ́run tó ń sìn mú Ọlọ́run yẹn dúró o. Hey, èmi ò rí kí ọ̀tá èèyàn kó dẹ̀ máa expose ara wọn báyìí, because Pinky àti ẹnìkejì wọn, ṣé Búfìsì ni, they too, they were together with this lady now. But ṣùgbọ́n gbà tí Ọlọ́run arínúròde olùmọ̀rọ̀ kan ni pé ó ti tó, mo fẹ́ dìde fọmọ yìí, àárín wọn tú ni now, because a ṣáà fọ̀rọ̀ sí wọn lẹ́nu, Wùmí ò ṣáà fún Pinky
No, they were never together. They were together to support mommy
Yeah, Mohbad. But they were aware of what that lady was doing now.
Yeah, and they were trying to ṣe pé gbogbo ẹ̀ lọ́sọ lánàá pé gbogbo ẹ̀ làwọn sọ fún King White tí tẹ́ ẹ̀ bá tí ẹ̀ ń kátà King White rí lẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
I've moved with him for 11 good months and I know him very well. Òun ló yẹ kémi náà sọ wípé when I tell you something, ó máa sọ fún mi pé ẹ má worry, ẹ má worry, spiritually we will do something. Ẹ̀mí spiritually lèmi fi ń wò ó kíní kan. I know what I'm talking. I'm speaking loud now, so I'm not gonna blame.
Parọ́ fún yẹn, wọn ò parọ́.
I'm not gonna blame Pinky Perfect.
Tó ẹ bẹ́ẹ̀.
Ẹ máa wò pé sẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ jìjìrìn ni wọ́n mọ bá ṣe ń kàjọ yín tó máa bring yín down. You tell you, "Don't worry, I know." Ẹ wo, mo ń ṣe àwọn findings kankan lọ́wọ́, mo ń ṣe kinní kan lọ́wọ́. That will be another 2 months.
Sister Temi, Sister Temi, èmi ò.
So I won't want us to see ìgbà táwọn yẹn rí i pé wọ́n sọ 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 wọn, ìgbà tẹ́mi náà sọ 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 tó sú mi, ṣé mi ò já ni?
Ah, ok, ṣàtẹ bá sọ bẹ́ẹ̀ bọ́ ìyá you be their shoes.
Bó ṣe rí
Sister Temi, èmi ò ní dákẹ́rù kọ bẹ́ẹ̀ yẹn o.
No, you can't, because they were telling us so dada lánàá. We were telling him and he was telling them, "Ẹ má worry." And this the same thing he did to me too. Ṣé immediately tẹ́mi náà mọ King White ni ó di pé mi àti wọn ní misunderstanding.
Okay, no problem.
We said a lot together.
Tẹ bá sọ bẹ́ẹ̀, mo
Ẹ tí encounter wọn ni tó bá pet yín báyìí, ẹ ṣebí náà British gbogbo wa la wà ń bí. Mr. Dawa, everybody, if King White tell you to be calm, ẹ ní sọ méjì.
But Sister Temi, what I don't understand is, ó ní òrìṣà bí ò lè gbè mí ṣe bí bó ṣe bá mi. Tó bá mọ̀ pé o ò fẹ́ support ẹni yìí mọ́, then you will take a walk. Mr. Dawa, ẹ̀jọ̀ ṣe lè bá mi. Ṣe understand, Sister Temi, if you feel you are following somebody and you don't like her anymore, then I believe the right thing to do is to just take a walk. Hey, ó ní òrìṣà bí ò lè gbèmí ṣe bó o ṣe bá mi. That's my own policy o. Nobody, Wunmi ò collect as anybody and she didn't force anybody. Kò fògùn mọ́ anybody. And if you feel that your policy or your thinking is not aligning with her own, ẹ jẹ́ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, kẹ́ pàṣẹ fún jà lọ. Kẹ́ pàṣẹ fún jà lọ. Ẹ wo bí gbogbo ẹ ṣe tú síta, Sister Temi. If you are not seeing the hand of God, I don't know what you are seeing. Ẹ̀yin ará platform, this is hand of God and this is the breeze of change. Ìwọ tí ò bá dúró, if you are not fully rooted for Mọ́wùnmí, ìjì yẹn máa gbé ẹ lọ o. Ó máa ṣẹ̀sín o.
Àbí àṣẹ.
Ẹ ọmọ ẹ ẹ̀rù Ọlọ́run tọmọ yìí sì ó máa ń bẹ̀ mí o. Èmi ò lè ṣàbòsí Wùnmí o. Ẹ̀rù Ọlọ́run tọmọ yìí sì, ẹlẹ́dàá ọmọ yìí ń bẹ̀ mí lẹ́rù o. Tẹ́yìn ò bá rí, èmi ń rí o. Tó bá ti ẹ ṣe rí Kàrímọ́ máa jà, Kàrímọ́ máa jẹ́ ṣégè banza ìyà. Ẹ lọ́kọ́ dètè ní ìsílẹ̀ because kò sí ẹni tó ro burúkú sọmọ yìí tó kábàámọ̀. If you know pé within yourself you are not for this girl, excuse yourself o. Hey, excuse yourself o. Julius Samson, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìrandíran ẹ, kò ní dáa fún Jòsí gan, torí ara kọ̀ọ̀gá tó ẹ̀ kó lórí burúkú ni ẹ̀ mojú ẹ̀ mọ́ra bí olókun ńlá, ẹ máa máa rìn kiri bí kọ́lẹ́rà. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìrandíran ẹ. Ẹ fi Kàrímọ́ lẹ̀. Ó nígbà tí eṣinṣin ń jolóńgbò, kò sẹ́ni tó rí, ṣùgbọ́n tó lóńgbò bá bẹ̀rẹ̀ tí ń jẹ eṣinṣin, ariwo máa ta. Ẹ jẹ́ kí Kàrímọ́ máa ṣòṣì ẹ̀. But in all of this, why I'm thankful to God wípé wọn ò sọ pé Ọmọ́wùnmí ló pa Mohbad, wọn ò mọ evidence jáde. Ṣé ṣáná sí máìkì tí ìyá fẹ́ sọ òun lọ́wọ́ ṣe lánàá yẹn? Ìyá Mohbad, èmi máa advice yín, ẹ ṣe King White o, ẹ dẹ̀ ṣe gbogbo àwọn people yẹn. Mí ìmọ̀ kan tó ṣe torí kan tí King Black wá fi yín ṣe lánàá, ẹ̀sìn ni o. Hey, ẹ̀sìn ni o. King Black wá fi yín ṣe ẹ̀sìn ta ni o. Mi ìmẹ̀ṣẹ̀ tẹ́ ṣe bọ̀bọ̀ yẹn o. Probably you should go and meet him. You guys should have one on one talk. But ṣe rí call tó make sí yín yẹn, tó rò bí òun fẹ́ dẹ̀ tí ọmọ mi á fi ṣẹ̀sìn o. Tẹ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ ní báyìí sọ tọrọ, èmi báyìí sọ ọ̀rọ̀ tọ̀rọ̀ heart to heart. King Black wá fi yín ṣẹ̀sìn ni o, torí gbogbo ọ̀rọ̀ tí Jòsí sọ, gbogbo ìwà tó ní ẹ̀ ń wù, you displayed it yesterday. You displayed it yesterday. I'm telling you, Jòsí ò parọ́. Gbogbo nǹkan tó ní bẹ́ ṣe rí, bẹ́ ṣe rí gẹ́lẹ́, bẹ́ ṣe display ara yín nìyẹn. I'm telling you. So to me, King White kò wá fi yín ṣe ẹ̀sìn ni. Bí ẹ ti ṣe King White, bí owó ti dà yín pọ̀, I don't know, but call àná yẹn kò fi yín sí good light o. Ìyá Mohbad, tẹ́ ẹ̀ bá rẹ̀ ní bá yín sọ, kò fi yín sí good light pàápàá, because ọmọ mi ò ṣẹ̀yìn.
Àfi tẹ́ bá fẹ́ parọ́ ló kù. Ọmọ mi ò ṣẹ̀yìn. From the explanation Mama Sita has done, from the explanation Pinky and Buffy's have done, ọmọ mi ò ṣẹ̀yìn o, ìyá Mohbad. Ìjà ẹbí lẹ́jà lánàá yẹn. A lè sọ ó tọ̀rọ̀ ká kú síbẹ̀. Ìjà ẹbí lẹ́jà o, because I remember day before yesterday, mo tún bá àwọn platforms èmi àti Dàbíchì sọ pé à ká fìyà Mohbad lẹ̀. We were trying to make excuse for you, but at this point I can't even make excuse for you anymore, because everything is pointing at that you are in the know of everything that is going on. You are in the know. And you are the one feeding Karimot all the information. If you are not feeding her directly, you are feeding liars, and liars is the intermediary between you and Karimo, because you know whatever you tell liars, you get to Karimo. So you are practically the one. You are the one feeding Karimo all this. So I will not make excuse for you anymore. I won't, Iya Mohbad. Ẹ ń ṣọmọ kékeré, you are an adult. And the way you yesterday, it was out of place. It was disgraceful. It was disgraceful, to be freaking honest. Ah, to me, bójú tèmi jẹ́ ara yín lẹ disgrace. And I feel so sorry for Mohbad, because if Mohbad's father and mom can be like this, I don't know how this guy was. I don't know how his life was when he was alive. Problem, too much family pressure here and there. Mohbad lọ sinmi ní Ọlọ́run, ọmọ yẹn lọ sinmi ní. Because èèyàn lè ní adúrú problem yìí kẹ́mi ẹ̀ gángun. Ọmọ 20 something tó tẹ̀ tí wọ́n 30, ọkùnrin 40 gan ò lè tẹ́rí sírú wàhálà báyìí, kọ́rùn máa rò ó, kọ́rùn máa rò ó. Mohbad lọ sinmi ní Ọlọ́run gbọ́, ó lọ sinmi ní. Me o, I will say it to the very end. Until the court of law prove otherwise, I will stand with Ọmọ́wùnmí. Come rain, come sunshine. Tó bá wù yẹn lọ pọ̀ sí wa, because what is the worst that can happen? Tó bá ní pé Ọmọ́wùnmí o, ó ti rí 40 o, ẹ máa tún 100 wá. Like, what is the worst that can happen tí ò ti ṣẹlẹ̀? Olórí burúkú Karimọ́ ní ìyá máa ṣáná sí mic àbí ṣáná sí loud, ó ti ṣáná sí. A ṣì ń dúró de Blessing, à ń dúró de Darosha. Fọláṣadé náà ti jáde, yìí tójú ẹ dàbí àbàṣà yẹn, ìyẹn ti jáde, ó ti wá sọ tẹnu ẹ̀. What is the worst you guys can do? You can't do Ọmọ́wùnmí nothing, because Ọlọ́run táwà kálítù gan lọ́yẹ́kọ́ ọmọ yẹn máa jẹ́ mo bọ́lọ́run dúró ni. Ọlọ́run ló dúró tọmọ yẹn, kò ń ṣèyàn. Tó bá jẹ́yàn ni á ti rẹ̀ ẹ́. Ọlọ́run ló dúró tọmọ yẹn o, mímí kan ò lè mí ọmọ yẹn, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Èèrà onírìn, as far God is on the throne, kò sí nǹkan tó máa ṣe ọmọ yẹn, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe Liam. Ẹ máa plan, ẹ bẹ̀rẹ̀ ṣe plan, ẹ máa jábọ́, torí pé kí ni? Irọ́ lẹ dì mú, èké lẹ dì mú, kí ni lẹ dì mú, àbòsí òun lẹ dì mú. So ẹ lè lékè ọmọ yẹn láyé láyé, tá àbàdà kò ní ṣẹlẹ̀. And I used to say it, kàkà kó lóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. So you guys, you ẹ̀kọ́ gbèsè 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 disgrace àyè. King White kò lè sọ̀rọ̀ lánàá, ẹnu King White ń gbọ̀n ni. Mo wà sọ pé kódà gan ṣòkòtò tọwọ́ gan á ti tutù, because he couldn't even, confidence was not there. Kí King White máa deny pé ìyàwó òun kọ́ ló ń sọ̀rọ̀, ṣe ni pé ó gẹ̀tà sí bí láì ṣe Judas Iscariot tó deny Jésù, kí ọkọ kó dẹ̀ máa deny ìyàwó ẹ̀ pé ha òun kọ́ voice ìyàwó ẹ̀, voice táwa ń gbọ́ pé tí wàá di o. King White dẹ̀ ń sọ pé ìyàwó òun nìkan, Mr. Dawa tún ní pé kó tún ṣe pé
Point of correction, kò ń ṣe ìyàwó lóṣù TikTok ni.
Ok,
Ibi báyìí ló ti rí, orí tèmi platform ló ti rí olóṣù TikTok. Point of correction.
Bó sì ní bó president báwo ni ó ṣe máa deny olóṣù ẹ̀ báyìí torí Ọlọ́run? Ẹ èmi ò rí rí o. Mary àbí Mary Magdalene, ó yẹ kó fẹsẹ̀ sọ̀rọ̀ yín, ó ń ṣọkọ o, boyfriend tó nìyẹn no be him o, because he couldn't stand for you, he was practically denying you.
Ó ṣàṣìdájú Westo lọ.
Mi ì rí yàtọ̀ o, mi ì rí yàtọ̀, wà láì tàláì, mi ì rí yàtọ̀. Àní King Black ni, "No, it's not my wife, she's not Raz." Mo rò pé ọ ìyẹn tẹ Raz ta lẹ máa fẹ́ tẹ́lẹ̀, Razmana náà lẹ máa fẹ́ tẹ́lẹ̀. Kí ló kí ni èwo ní kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣàwò, kò ń ṣe kí. Kàrímọ́ wá gbẹ́nu sí mike, ó sọ pé ìyàwó ẹ̀ olóṣó King Black ni.
10 minutes péré lèmi kọ́ fẹ́.
Ẹ ṣáàjọ torí Ọlọ́run.
Sister Temi, please make sure you rest. Make sure you rest. Make sure you sleep. Make sure you enjoy yourself. Kò sí bẹ̀rù anywhere. Ṣáná sí Mike tẹ́ ẹ̀ ń fọwọ́ bò náà ń gbó ẹ̀ kọ́ ló ti jáde báyìí. Ta sọ pé kí president má fàájá, kí ṣúbí mi má fàájá, ṣebí ìyá dẹ̀ ti wá fàájá báyìí, kí ló tún kù báyìí? Èmi ò gbọ́ pa o. Wùmí, go and sit down somewhere o. Èmi ò gbọ́ pa o. Tí ìyá bá ṣe anyhow, she go see anyhow o, because èmi, anybody tó bá ní problem pẹ̀lú Wùmí àti Liam, èmi máa bẹ́ẹ̀ ni any problem. That's just it. Àti wọn sọ King White ní ẹ, "I'm supporting Wunmi, but I am in a beautiful friendship with Karimo." Ẹ jọ̀ọ́ o, ibo ló ti ń gbọ́ yẹn? Ẹ ṣé èèyàn máa jẹ́ ọ̀tá yìí, màá tún máa bá ṣọ̀rẹ́ ni? Torí kò yé mi o. I don't understand with the way Karimo has been behaving. Gbogbo nǹkan tí King White sọ lánàá ẹ̀, kò blame Karimo for once báyìí, kódà kò blame liars for once. He was still trying to push the blame to us pé ẹ it's because àwa la tọwọ́ bọ ìyá Mohbad lẹ́nu lọ́ fi bọ́ta. He couldn't even blame those people that were at fault. Oh, blame Karimo tó ti ń ṣorí burúkú láti alátijọ́ yìí. Ẹ máa tìgbà tí Karimo ti bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ wá ní pé let's avoid her. Àwọn gbọ́mọ wá pé ẹ gbàgbé Karimo, ẹ jẹ́ ká stream kọ mí, ẹ má pay Karimo látẹ̀ńṣọ̀n. Àtìgbà tí Karimo ti bẹ̀rẹ̀ orí burúkú, ìwọ King White tó máa bọ́ta, bó tiẹ̀ jẹ́ show 5 minutes pé ah, Karimo, má ṣe báyìí fún sister ẹ̀, má ṣe báyìí ó tí o. But you were in a beautiful relationship with her. If even olóṣù ẹ̀ gan, ó mọ Karimo. Èmi máa sọ kí tó drop pen mi àbí drop mic mi, nǹkan tẹ́ bá gbìn òun lẹ máa ká. Ẹrù tẹ́ bá lè gbé òun ní kẹ́ẹ̀dì o lórí ọ̀rọ̀ Wùnmí àti Liam. Ẹrù tẹ́ bá lè gbé òun ní kẹ́ẹ̀dì o, torí afẹ́fẹ́ tó ń fẹ́ yìí ó ní agbára. Afẹ́fẹ́ tó èmi ń rí yìí ó ní agbára, àwọn míì máa lọ sí o. Ẹrù tó bá lè gbé, ẹrù kà tó bá lè gbé òun ní kó di o. Capish, ẹ ṣe.
Ṣé Mama Sita fẹ́ sọ̀rọ̀ náà ni? Fẹ́ sọ̀rọ̀.
Ẹ máa ṣe tí mo máa ń gbọ́ wèrè kan tó ń ṣe debate ní bíbá yìí.
Òkè èèyàn kan kí lọ́wọ́, ọba mi fún láǹkì lọ́wọ́. Ẹ káàárọ̀ gbogbo lé o. Good morning, everybody. So, inú mi dùn, ayọ̀ mi kún pé ní ní Sunday. Ah, we are not fighting. A kò fi analyzing kankan. Me, I don't like King White. No, Dark White, because it's not, it's just a brand ambassador to Caro White's people. I don't like him because it's not even two face, it's 10 face. Yesterday, Mama Mohbad, ẹ pẹ̀lẹ́ o, torí bẹ́ẹ̀ náà lẹ̀ ṣe dúró rí, gbogbo ẹgbẹ́ yín náà ló bẹ́ǹdì, gbogbo ọ̀rọ̀ ẹni wọ́n ní ẹ̀wà vulnerable, bọ́ ẹ̀wà vulnerable láti jọ́ síta tẹ́lẹ̀ ó dá yín hàn, ẹ ṣe kí ni ṣẹ́jọ́ múlẹ̀ ni, ṣé ẹjọ́ múlẹ̀ ni? Nǹkan tó ní pé bàbá Mohbad ń ṣe tó ń bú wọn, ẹ̀yin náà wàá ra wọlé, ṣé wọ́n ti dáwọ́ sàrà fún yín? Ọ̀ owó ẹkún Bukky Jesse tó ṣépè fọmọ yín, tó gbọ́mọ yín síta, tó ní wọ́n ju táyà sáàdúrà lọ́rùn. See the same person tó send the phone, wọ́n ló send the fruit, oúnjẹ ẹkún, oúnjẹ ẹ ń jẹ oúnjẹ sàárè sàárà yín. Àánú yín ṣe mí, tèmi ṣe tọlọ́run fún yín. Ẹ wá ń ká tí kò bá ṣe kí n gbé tí ní mi ò ní gbé kọta ló fẹ́ pè yín. Ọ̀ ṣíọ, ta ló fẹ́ pè yín? Ta ló ní nọ́mbà yín náà tẹ́lẹ̀? Ẹ rí gbogbo àwọn set of people náà tó wà lọ́dọ̀ yín. Ẹ wo Liars Don't Last, owó ìdàgbàsókè kò complete yẹ, orí bùntùbùntù bíi búrẹ́dì tó dá sínú omi gbígbóná. Èyí fine kò fine. Ẹ wo gbogbo àwọn èèyàn tó máa ń support yín. Ẹ wo Mercy found àbí Mercy jìnnà sí èyí, ojú ó dà dá ṣáká lẹ́nu ẹ̀. Ẹ máa ti mọ̀ pé àtọ̀ negative negative lọ́ fi dá lẹ́tí máa fi mọ̀ kò wọ́n wà òkè. Ẹ̀yin náà ẹ wo King White, aṣọ ó máa ń jábọ́ lọ́rùn ẹ̀. O ò réyàn gidi fẹ́ orí TikTok tó tuntun rí yàwó. Ìwọ náà ṣe pencil down, camera up, camera low. Àná lórí ibú ni gbogbo yín sẹ̀, eléri ibú ni yín. Ọkọ mi lánàá sọ fún mi, ó ní, "I don't want to see you on TikTok." Inú toilet mo ti ń sọ̀rọ̀ báyìí, kó má lọ sí ìsìn fóònù mi. Àwọn ò fẹ́ wèrè o, disciplinary la fẹ́.
Oko bàbá Mohbad ti ń wùn yín dó. Wọn kúkú ní wọn máa ń lọ five round. Oh, testing microphone na. Ṣùgbọ́n ní babaláwo ló gbé yín sílé, kọ́sẹ̀ bá mi lé mágùn lẹ́yìn lára kí bàbá Mohbad kọ́kọ́ paṣọ ayé kó lọ ẹ kẹ́yìn náà wá wúkọ́ kẹ́ wá di torí tiẹ̀, kẹ́ wá di tóní tiẹ̀. Atẹnujẹ yìí náà ni òun ló pa yín. Ẹ wá ń pariwo gbogbo ìpè tó gbé yín ṣẹ́, gbogbo ìpè tó gbé yín ṣẹ́. Ẹgbẹ́ ní sàn, ẹgbẹ́ ní sàn. Kàrímọ́ pẹ̀lẹ́ o, oní lottery visa wèrè àbùké, ó ṣẹnu bọ́kubọ́ku bí ẹni tí wọ́n fi aṣọ mọ́ lẹ́nu kékeré. Olófo, ó ní give away ọ̀ràn, ó ní skin tone bí animal skin. Ìwọ ìkan náà ló ní rainbow, ìwọ ló ní bíi three multicolored. Títí ẹ gan wọ́ọ̀sì ju ti Kudi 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 Klepto lọ. Dání bó gbogbo set yín. Ẹ má máa jẹ́ káwọn máa bínú sáwọn ọmọ success, ọmọ success. Ṣe ẹ̀rọ wọn ẹ̀ ní ẹni tẹ́ pọ́n ti lò 2G ló ń lò. Ẹ wo your favourite wọ́tẹ́ pàìsàn mágùn ó wà lára ẹ̀, standby ni. Kò sáwọn èèyàn tó support àwọn pípé yìí tí wọn kì í lulẹ̀. Àṣepẹ́ ẹ̀yin lẹ fẹ́ ta nǹkan, ẹ wá fẹ́ yí mọ́ ọmọ lórí, ọmọ lọ́mọ lórí. Wùnmí baby mi, ìwọ máa gàzọ lọ́ntì. Èmi àti òkúkú sínú ẹgbẹ́ tó mi ò lè pẹ́ láǹtì. Wùnmí, Wùnmí, tó bá jẹ́ mi ní ẹ láàárọ̀ ìwà láì wà lọ ra pizza, wà wá gbé síwájú, wà wá ṣe fídíò. Ó mọ orin tí wàá kọ, wọ́n rò bó o pẹ́ dé, àṣé ló ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé. Wàláì wàá jẹ́ wàá wá lo big malt bí méjì, mílíkì ọ̀pá yìí wò blọ́tọ̀ ní tó tó láyé yìí ò sí. Èmi tí mo bímọ gan-an mi ò mú wẹ̀. Wàá wá tẹ́rẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀lẹ̀, àwa ní kí lè àwọn máa kọrin fún lé àmúkẹtán, lé àmúkẹtán. Wàhálà ó wọn tún fẹ́ẹ́ ké kú ni sórí bọ́lọ̀ ṣe ń jà fún ẹ. Bá ṣàdàbí sọmọ bó ṣe ń jà fún mi ni wọn máa tún máa lo bìtìkó fi kọrin Yorùbá. Abẹ́rẹ́ bọ́lọ̀ ń tóbi lọ́ba. Bó ṣe ń jà fún ọmọ mi ò mọ̀. Ah, ọmọ Mohbad, ẹ̀sìn yín pé lọ́ọ́ fi máa ń wọ̀n lánàá. Ẹ rò bóyá wọn mi máa ṣẹ̀sìn. Ọlọ́run ló ní pé kí mama sita tiẹ̀ bá wa dethrone tiẹ̀. Ẹ padà lọ sí Instagram, ẹ fẹ́ bá wọn máa ń gbé yín ṣépè tọmọtọmọ. Kí ló má tiẹ̀ máa ń ṣàbúrò yín yẹn náà? Ṣé bí wọ́n dáwó fún yẹn lè ra wig fún ni? Wèrè á tún wá ṣe side party. Nǹkan tó máa ń dùn mí jù nìyẹn. Á tún wá gbé wig yẹn sí side party. Ẹ á tún gbé sí side party, á fi máa sọ̀rọ̀, á máa ṣojú fún fún bẹ́ẹ̀ tí wọ́n ń fún ẹ̀ẹ́dì látàbẹ́ olóbùṣán àwọn alábẹ́ jiná. Ìyá Mohbad, ẹ bú kò tẹ̀ fún bàbá Mohbad kẹ́ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ṣe bára yín ti wà lọ́nà, ẹ wá ń pariwo bọ́yẹ fún ẹ jòsígbẹ̀ lẹ́nu yín kò tọ́ sí yín. Wàláyì kò dẹ̀ ń ṣẹjọ́ yín. Ṣùgbọ́n ti gbẹ́fọ̀ wá fún yín, ṣùgbọ́n ní pé veterinary wọn bá tẹ̀ ti fún yín lábẹ́rẹ́ kẹ́ máa gbó wó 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 wó. Statemi ló ẹ̀pù yín. Ọlọ́run, statemi ló save yín. Ẹ bá ti máa gbọ́n bá ti kéèjì, ẹ bá ti máa pariwo wó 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 wó, wọ́n máa rò bí ẹ jálẹ̀ ní okùn lọ́ máa fi sun yín látọ̀run. Ẹ wá ń pariwo any small thing Temi platform, any small thing Temi platform. Bí owó bí owó, wọ́n ṣépè fún yín ni. Tí wọ́n ṣépè fún yín ni bí nǹkan kan máa owó ẹkún ló ń dá fún yín. Ẹ̀ tí mọ̀ náà dà ẹ̀ mọ̀ nothing. Kárí mọ́ ọ̀ school bag ló fi gbé ẹ̀sìn yẹn wá, kékeré ló máa jẹ́. Ẹ jẹ́ n padà sórí King White Money àbí King White dẹ́ni. Ẹ mọ̀ pé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká lòlù lánàá. Ṣe fẹ́ nà ẹ fẹ́ nà dáwà class lórí platform lánàá ni? Mo máa èjì mi ẹ mo máa ẹ má ṣe kìíní, wọ́n máa nà yín. Ṣèbí gbà kan lọ́fẹ́ dẹ epo sí aṣọ àlàyé ní ilé epo. Sàtẹ́mi yìí gànzẹ́ máa ń fọ́kọ̀, àwọn náà ló máa ń gbà yín, àwọn náà ló máa ń gbà yín. Ẹ àwọn náà ló máa ń gbà yín. Àwọn èèyàn tó ti gbé yín ṣépè, tó ti gbé yín ré, tó ti gbé àwọn ọmọ yín ṣépè, tó ti gbé yín ré. Bukky Jesse of all people, I will not be surprised when she call you and you are going to respond to her. Wọn kúkú ti nípa látẹnujẹ ní ó dẹ̀ ti hàn lára yín náà lánàá. Gbogbo ìpètè gbé wù mí ṣe ó dá padà. Ṣèbí Blessing náà wà nílé ọkọ, ẹni sùúrù mọ̀kànmọ̀kàn ní bó jẹ́ 20 ọdún ni Blessing náà jẹnu ẹ̀. Kò ń ṣe pé give and take lọ̀rọ̀ lé ayé yìí. Whatever you sow, you shall reap.
Whatever you sow, you shall reap. Mọ́tò tí Wùnmí ń tọ́ra fún Wùnmí, òun ló ń wọ̀ ọ́nú ojú yín. Ẹsẹ̀ ogun lẹ́fẹ̀ẹ́ fi tẹ̀tẹ̀ ọ̀tún, ẹsẹ̀ yín tó yẹ pé kò straight yẹn, abẹ́ẹ̀rí kiss ẹsẹ̀, kiss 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 kọ́lẹ̀ ní ni, two different legs kọ́lẹ̀ ní ni. Ẹ̀yin gan ò straight, ẹ̀ fine. Mi ò mọ nǹkan tí Wùnmí gan rí lára family yín. Ah, Wùnmí fi ṣe mistake gan. You got married to a wrong family. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó òwe tó sọ yẹn pé àná burúkú ní abálẹ̀ máa ń sọ. Ah, wàláyì, ẹ̀ dá Ọlọ́run, ẹ kì í ṣèyàn. Ìyá Mohbad, ẹ kì í ṣèyàn. Tá bá máa lọ, tá bá máa bọ̀, any small thing, ẹ máa gbé picture àwọn èèyàn, RIP. Ṣáàkú ni. Torí olórí burúkú yín yìí náà ni mo ṣe private chat mi. Ọmọ tó wà lórí kinní mi, mi kọ́ mo ní, mi ò mọ̀. Ẹ tún gbé, ẹ tún kọ RIP sí. Kí ló ń ṣe yín? Ẹ lè fúnra yín nísinmi. Kàrímọ́, Kàrímọ́, ó dẹ̀ gé anita bíkà kó máa da omi sórí ẹ̀. Tó bá tiẹ̀ da omi sórí bẹ́ẹ̀, àwọn iná tó ń direct ọpọlọ ẹ̀ pé wọ́n tiẹ̀ máa kú díẹ̀. Èyí irun ò ṣe, ọmọ ẹ náà kò ṣe irun jọ. Ò mọ orí ọmọ kékeré ni obìnrin ẹ yẹn, ò mọ orí ẹ. Oh, ok, wọ́n ní Mukala ló jọ. Kò kúkú ṣẹjọ́ gbogbo yín, ikú ló bọlá jẹ́. Wọ́n wá wá sórí platform, wọ́n á máa pariwo, wọ́n á máa ṣépè fáwọn èèyàn. Ẹ wọ́n á máa ṣépè fáwọn èèyàn. Ò ń ṣépè Wùmí àṣànà Lẹ́kì. Ẹ wò wèrè, ìwọ tó yẹ pé turn by turn lọ fi ṣèbí married man tó fẹ́ tó pa tó fi sá lọ, ṣe bórí fi sá lọ lọ nípò fi gbàdì kínní. Láìfọ ẹ náà dá nílùú òyìnbó. Kò ṣe UK nìkan lèèyàn ti máa wà tí ò ní wà òkè. Amẹ́ríkà gan tí ò bá gbé ẹ inú boys quarter tó wà ẹ náà lọ máa padà gbé. Ṣèbí give away ló ń ṣe tẹ́lẹ̀ tó fi ra àwọn èèyàn ọ pẹ̀lú gbogbo information tẹ ní náà, réèlì náà lẹ́ ń pariwo kiri. Queen Mother, ẹ drag, ẹ drag, ẹ drag ẹ, òkìkí ẹni lẹ́ni ó ń kàn sí i. Ẹ wo Ìkébè super wèrè, ẹni tí ò lè tó ilé ọmọ kan lọ́sibí fún ẹ out of wedlock náà ni wọ́n ní pé kórúkọ ẹ náà bá máa parẹ́ lọ́ṣẹ̀ lóyún fún ẹ. O ò rí yẹn tó ló ń pariwo, gbogbo ẹkùn ẹ ló tutù. Tẹ́sán fọwọ́ bá arrest mi náà tọ́ba arrest, ò dẹ̀ gbá Lẹ́kì lọ, ò dẹ̀ gbá Lẹ́kì lọ. Olóòbùsán ágádì bí ẹni tí wọ́n wọ pampers size 6 fún, á wá ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ bí olè àwọn ọmọ Ìjẹ̀bú. Kò kúkú ń ṣẹjọ́ gbogbo yín sẹ́ẹ̀. It's not you people's fault. Wùnmí magazọ lọ́sẹ̀ wàláì bá jẹ́ mi ò ní rí kú ọkọ, mi ò ní rí kú ọmọ lágbọ́rọ̀ Ọlọ́run. Ah, jẹ̀jẹ̀rìn náà èmi tí ìyá ọkọ gan ní orúkọ táwọn fún ọmọ mi ní kí n fi máa pè ẹ̀yin lẹ́gbin ni. Not to not talk of pé kínní àwọn àti fún wọn sáìsì wọn. Àní dáràn láyé yìí, àní dáràn. Ẹ ẹ̀yin yìí kan náà ni I 10 years I no see mommy, I defend yín tó tọ́ ní 10 years kò sí yín lóòótọ́ ló búṣán ni. Olóbùṣọ́ ni ìgbà tó wẹ̀ fún Brian, olóbùṣọ́ ni. 10 years mo tún bá yàn àdí 20 years, 10 years mọ́, ó jẹ́ 20 years, 20 years ní kò rí yín. Ó tọ́ ni. Ẹ̀yin olè burúkú yìí, ẹ fẹ́ lábẹ́ ẹ fẹ́ ẹ kọ́kọ́ fẹ́ fi epo pa ẹnu. Kàrímọ́ náà wà ń pariwo, èlé ló fún àwọn èèyàn ọkọ ẹ rárá, ó yẹ kó ṣí stúdíò fún wọn ni kó fi máa jẹun. Ṣebí King White náà ó tútù àjákì àdúrà, ó àjákì ẹ lọ́wọ́ Eddie Bakare àbí kí ló ní ó ṣàyàn ọmọ lọ́mọ, àbó fẹ́ ṣàyàn, àbó fẹ́ ẹ̀pù ẹ̀. Ẹ ṣàfẹ́ bá àwọn fámìlì kan lè kán po àwọn gan ò gbọ́n. Ikú fámìlì yín, ọ̀tọ̀ lẹni tó ní pa, ọ̀tọ̀ lẹni tó ní ẹni tó ń bá píkì kọ́, ọ̀tọ̀ lẹni tó ń bá àá. Ẹ̀ẹ́dẹ̀ fúnra yín nísìnyí. Ìyá ṣe mí kọ́, ìyá ṣe mí kọ́ ọ. Ó yẹ kí n change state of origin mi tó lórí ibú, olórí ibú bàbá Mohbad ẹlẹ́sìn awórò òun ní bọ́sẹ̀ alámọ̀dé alámàlà. Ìwọ yìí kan náà ni wọ́n ká tani o máa ń lọ sọ́dọ̀ Bùràtúndé. Òótọ́ ni, lọ sọ́dọ̀ Bùràtúndé, òótọ́ ni, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá ni. Àdàbí abẹ́, àdàbí àdá, àdàbí òṣì o, ó ládìí ni ingrate family.
Ṣebí GoFundMe náà tẹ fẹ́ kọ́ dá fún yín náà ló ti dá fún yín náà. Ṣebí Prime Boy kan náà tẹ ní tó ṣépè fún yín náà, tó sọ̀rọ̀ sí yín, tó ní òun ò sọ pé ẹ̀yin ni, ṣebí òun ló tún defend yín. Àní family yín, you are dysfunction. Ó yẹ kó kó gbogbo yín lọ sáárò ni, àti Blessing kan tó wà ní ọkọ̀, kó kó wọn tọkọtọkọ, kó wá so gbogbo yín pọ̀, kó wá so gbogbo yín pọ̀. Mohbad ó ṣì rìn wàláì, ó ṣì family wà. Your both parents are ṣìgbẹ́wọ́ọ̀dì. Auto Bola kúkú ti sọ, wọ́n ní bàbá Mohbad ní oblong face, èèwọ̀ ò ní oblong face. Òótọ́ ni. DNA is a needed àbí is a motive àbí olóyìnbó orí burúkú làwọn family yìí máa ń sọ lórí TikTok. DNA is a must, is a must. Ẹ ní kúre. I thank God for ya Mohbad, ọmọ ọ̀gá wa, wàá ṣánkù ni, wàá ráàrè ni, àbó ń ṣe ara. Ẹ wá sọ poverty di hobby. Ẹ wá ń ṣe orí burúkú la tí kò bá ń ṣe kí n gbẹ́tì ni mi ò ní pé kán, mi ò ní ṣe kí ni pẹ̀lẹ́ ọ. Ta ló wá fẹ́ pè yín tẹ́lẹ̀? Ẹ ti stupid. Ẹ dá àwọn owó àwọn olówó padà, ẹ dá wọn padà. Tẹ́ bá dá padà wò ó, ẹ máa gba ojú abẹ́ ya sóni. Tẹ́ bá ń rìn báyìí, ẹ máa pópópópó, ẹ máa ya sókiri ni. Ẹ dáwó lówó padà. Ẹ̀yin olè yìí, olè burúkú. Ẹ owó tí àdúrà fi àdúrà ilé tó gbà wọ́n dà fún ni àdúrà. Ọmọ ọdún mélòó làdúrà? Gbogbo ẹgbẹ́ kan ló ń ṣe ń sọ́ọ̀mẹ̀lì. Ṣé gbogbo ẹgbẹ́ kan ló ń ṣe ń sọ́ọ̀mẹ̀lì? Ẹ àwọn olè àtọkọ àtìyàwó olè, wọ́n rí òkú ọmọ as privilege láti fi exhume. EFCC ṣì máa padà gbé yín tẹ́ bá rówó dá padà. EFCC, àwọn EFCC yẹn tó máa ń já pátá yín, wọ́n máa já pátá yín lóru àtọ́ bá ti tì yín mọ́nú kínní. Ẹ̀yin olè yìí, nonsense. Yẹn mute jàre.
Kí ló dé tí gbogbo yín gbé violence wálé ní Sunday? Ha! Remember the Sabbath day to keep it holy. Ẹ ṣe sùúrù o.
Yeah, British, please don't come and preach peace this morning, oh, sis.
Bẹ̀lẹ́.
Sis, I beg oh. You know, yesterday I was like, we were making excuse for her yesterday.
Bẹ̀lẹ́ Bẹ̀lẹ́, leave me o. You never let me talk o. You never let me talk. More than leave me alone o. Gbogbo yín, ẹ mute, ẹ mute, ẹ mute.
For the weekend. Nǹkan tá a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ló tún kù? Ká fà á jáde.
Kí ló dé? Wọ́n ní remember the Sabbath day to keep it holy. Ẹ̀yin yìí, ẹ̀ keep ẹ̀ violently ni o. Kí ló dé? But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Public announcement. Kí èèyàn kankan kan má dáwó fún Aloba family mọ́. That's the decree. That's the decree I am making today, the Sabbath day. Ẹ má dáwó fún Aloba family mọ́ because it's obvious that at this point, cash out ni everybody ń ṣe, as in everybody cash out. Because if the question I'm asking now is why
Ní àǹdí àmàrà lọ́ba o làákóyè wọn.
Well, when I say Aloba family, I am actually referring to Mr. and Mrs. Joseph Abosede, Mr. and Mrs. Bosede Aloba, those two. Because, yeah, I agree with everyone. These people are entitled. And the entitlement is so much to the point that, because trust me, everything Karima has come to echo is the mindset or whatever she and Mrs. Abosede, they've discussed. Ara àwọn nǹkan tó ti máa ń sọ nìyẹn. I said it earlier on Konibaje's platform. Mama Mohbad, yes, Kò gbọ́n tó yẹn, obìnrin yẹn ò gbọ́n tó yẹn. But the truth is, sometimes even we in all of our exposure and adulthood and everything, sometimes you have certain thoughts. Okay, for example, kí n kàn ní, "Ah, Don Dada dẹ̀ wò mí bákan." Then I have two people who are around me coming to say, "Ah, ó fojú kú ẹ mọ́lẹ̀ ni, ah, ó fojú yẹn lù ẹ́ pa ni." And then I have three other people who said, "Ah, she might not mean it that way o. Maybe she wasn't even looking at you. Maybe," it would help me to want to have a rethink and say, "Okay, you might be right." But Mrs. Mohbad's mother had these people around her who, when she even echoes her thoughts, no matter how dark it may seem, they will help her to garnish it. And that's why we would have a Karima coming out to say, "Eh, kò ń fún ìyá yẹn lówó." Wọn dáwó fún ìyá Mohbad ní rárá rárá rárá. Tó bá jẹ́rọ́ ni, let her bring out her account statements. Wọ́n gbogbo àwọn platform tó ti dáwó fún ìyá yẹn. She no get money at all. She has had like 30M. Tá bá wo nǹkan tí each platform ti pull fún ìyá Mohbad. Ìyá Mohbad ṣe ti jẹ gbèsè sílẹ̀ ní àbíbúlẹ̀ kówó sí? Àbọ̀kùnrin tí wọ́n ti fi gbólà gbowó lọ́wọ́ tẹ̀yìn náà ni. So, I mean, it's just greed and entitlement. Then she has people who surrounded her who didn't make things better. In fact, I was on a call when Temi was speaking earlier about King White. Èyí tó dẹ̀ ṣojú mi ń bẹ̀ ó pọ̀ dáadáa. Èyí tó ṣojú mi ó pọ̀ ń bẹ̀ dáadáa. I mean, there are times that even when he is not there, I'll be telling King White like, "No, you shouldn't have."
The British, The British.
You should have.
Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ fún mi ìṣẹ́jú kan. Gbogbo ẹ̀yin bíi mẹ́rin bá mi ń bùn, ẹ má kíá, máa bọ́lẹ̀. Mo wá enjoy ṣé mo pé tá a bá ti wà ń bí iṣẹ́, a máa ń gbọ́ ní ìgbà mi. But mo ní nǹkan kan tí mi fẹ́ sọ. Ṣe rí àwọn tó kọ́ woman yẹn sí nǹkan tó ṣe yẹn, lẹ́yìn jíjáde tó jáde, lẹ́nu owó tó ń gbà, wọn ò help life ẹ̀, wọn ò help ẹ̀ rárá, wọ́n bà tiẹ̀ jẹ́ ni. Ẹni kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Number one, tẹ bá rántí pé nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, táwọn èèyàn lọ kí ìyá ẹ̀ lé, tí ìyá ẹ̀ wà nílé Mohbad, tó ń fún wọn lówó, tó ń fún wọn lówó, bó tiẹ̀ jẹ́ pé owó yẹn ó lè má tó bí owó kan tó pọ̀. Ṣé wọn pé owó yẹn ni Joseph gbọ́ tí orí ẹ̀ go gàgà yẹ? Ẹ mọ̀ pé ìtara owó yẹn pé yẹ ó go gàgà. Number one, ẹ mú yẹn dání. Number two, màmá yẹn ẹ mo ní màmá ẹ Bọ́sẹ̀ sọ̀rọ̀ kan jọ kan, ó ní pé ó bi òun wípé òun pè pé ṣó wà òkè, òun pe Joseph pé ṣó wà òkè. Ó wá sọ pé ẹ ṣèbí pòun wá rí pé òun sọ pé kó máa bọ̀, kóun náà máa bọ̀, ló sọ pé kóun wá bọ̀, òun ò wá o, ṣùgbọ́n tí mílíọ̀nù mílíọ̀nù náà ń gbé wá ká ẹ mọ́lé, náà ń gbé fún ẹ. Ó lóun wá dáhùn pé owó wo lòun gbà, 1 million kan tẹ́nìkan fún òun. Ṣe mọ̀ pé bàbá yẹn jẹ́ kó mọ̀ pé wọ́n ti ń gbowó? From there, bàbá ń ṣò pity party kìíní pé ẹ wo òun o, èèpà kò fóun, ọmọ òun ò ṣe gbá fóun, kò ṣàwò fóun. Then àwọn èèyàn bẹ̀rẹ̀ sí náwó àánú. Prophetess Ọ̀ṣọ́bà wa mú gbogbo ẹ̀ ṣá pé bóyá ibi tó wà ó wọnú náà ṣe rí gbogbo ìyẹn ibẹ̀, ibi tí ọ̀rọ̀ owó gbígbà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Bàbá yẹn envy oúnjẹ owó ń gbà pé ah, àwọn people yìí ti make ẹ̀, wọ́n fún wọn lówó, wọn fóun ṣe understand? Okay, now àwọn adviser màmá ń sìn wọn níbi tó wà. Ọlọ́run jẹ́ ká ní ìtẹ́lọ́rùn ilé ayé wa. Owó tó ń gbà ó lè má tó iye tí Jòsí ti gbà bẹ́ẹ̀, ayé ebi àbáyé ìyà kò yọ sílẹ̀ fún. Now wọ́n wá mú, wọ́n mú cross border, wọ́n mú cross border.
Ó wá ó sì ó ti kó sọ́wọ́ quarantine, because do you think, ẹjọ́ ta nínú yín ló lè rò pé inú Jòsí máa dùn wípé wọ́n mú wá sí camp òun, wọ́n wá ń dáwó fún un? Ẹnìkan ló sọ lẹ́ẹ̀kan pé owó tó ti gbà á ti wọ bíi 30M. Jòsí ti gbọ́ yẹn, ó ti bá yín tọ́, ó ti bá a tọ́jú ẹ̀ o, bó ti gbà tó yẹn o. So now ó wá fẹ́ wá máa wọ́n fẹ́ máa dáwó fún ní side Jòsí, àwọn supporter kọ̀ọ̀kan tó ráwọn kan ò support láti gba woman yẹn padà sínú ayé bàbá Mohbad. Ṣe wá rò pé ó ti lọ re síbẹ̀ o? Ṣe rò pé Ọlọ́run jẹ́ kẹ́lẹ́dẹ̀ẹ́ jẹ́ ó bọ̀ rè? Ìkẹrin tí mo tún fẹ́ kẹ́ ẹ mú dání, lẹ́yìn tí bàbá yẹn wá, ó fẹ́ jẹ́ pé last time tó wá, no, èyí tó wá before kó tó wá sọ̀rọ̀ wọn jẹ́ kókó òun, màmá kan ó pè láti, I think it's US or Canada, ó ń sọ Èkìtì sí bàbá yìí, ó kún o, ìpẹ̀lẹ́ o. Lẹ́yìn tó kí tó ṣe gbogbo ẹ̀ wá ní yín bàbá ìjàre o, ìfẹ́ advice yín o, ìmọ̀mọ̀ gba bọ́sẹ̀ sáyé yín mọ́ o, ìmọ̀mọ̀ gba bọ́sẹ̀ sáré yín mọ́ o. Para tí bàbá Mohbad náà bá sì kìtì padà pé ẹ kò lè ṣeé ṣe, àti pé it can never happen, pé bàbá yẹn wá sọ pé ṣé yín ṣé ká wí iná epo ni àbí tàìró rà àbí èló náà ń mórúkún múndíá tálẹ́bẹ̀rẹ̀ bọ̀ ń ràrìn wọ́ọ̀dí. Mo wà lórí program ní, kì í ṣe pé wọ́n interpret ẹ̀ fún mi. That is to tell you guys pé wọ́n kàn waste time. Ìgbà tọ́mọ òun fẹ́ bring àwọn together, ìgbà tóun lọ wo iṣẹ́ ń bì kan tó ló lọ wo iṣẹ́ ẹjọ́ pé wọ́n á sọ fóun pé ilẹ̀kùn òun ṣí o, òun tí kóun lọ ṣí nítorí kíni? Nítorí kó lè máa rówó gbà lọ Mohbad. Ilẹ̀kùn tó ṣí, ó gbé blessing mọ́tò wá, ó gbé àwọn nǹkan kọ̀ọ̀kan wá dẹ̀dẹ̀. Now bóyá ìjàre o, wọ́n tún ti sọ fún bàbá níbi tó lọ pé ìtúla sílẹ̀kùn o, ọ̀nà tó dẹ̀ fi lè ṣílẹ̀kùn o ní kó fà á mọ́ra, nítorí pé ó láṣìírí iye tí royalty jẹ́, bóyá ó dẹ̀ ti mọ iye kan tó wà lọ́wọ́ òun tó fẹ́ kó wá san, because kò lè ṣẹ̀ṣẹ̀ wá dé lọ́sàn-án gan kó sọ pé Wùnmí ló pa ọmọ òun. Ìyẹn ò sweet létí ẹ ti mọ̀ pé yẹn plan ni, irọ́ dẹ̀ ní àgbà yẹn mọ́. Gbogbo àwa ọmọ Nàìjíríà ò gbà yẹn mọ́, lílé lóko àgbà mọ́. So now ó kàn lọ fi rẹ̀ sí wàhálà ni. Àwọn advice ẹ̀ tí wọ́n fẹ́ gbé lọ ọ̀dọ̀ Jòsí, Ọlọ́run má jẹ́ kó yẹ pé wọ́n gbé lọ bá ikú ẹ̀ ni. In as much tó yẹ pàbí àmọ́ ni mí, èmi ò wish kó kú, kò lè dùn mọ́ mi inú kó kú. Àmọ́ ṣá, tí ò bá kú, ikú póríṣi méjì, apá ayé àtàpá ọ̀run. Ọlọ́run má jẹ́ kó fi kankan kan bẹ̀ mú bá yẹ but àìnítẹ́lọ́rùn olè ojú òun làwọn tí wọ́n ń wọ́ lọ padà sọ́dọ̀ Jòsí. So good luck o, Abọ́sẹ̀dé, ìyá Mohbad. So ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ má jẹ́ kó jọ yín lójú. Tá a bá ti nítẹ́lọ́rùn, téèyàn bá ti wà láyé tí ò nítẹ́lọ́rùn tó lọ́kànjúà, èṣù dé lówó, ó máa ń ti ẹlòmíín pa ni, á ti lọ bá bí sọ̀rọ̀ mi yẹn. So ẹ filẹ̀. Then ó wá ṣe mistake kan lánàá, ó sọ pé ẹlẹ́dàá liars á dá, ẹlẹ́dàá wo ló fẹ́ dá? Ṣé Wùnmí ṣe ó pèrè liars láburú ni? Mi ò tí ì gbọ́ ibi tán ní Wùnmí ti wá rojọ́ liars. So àwọn ìpè kan wà tí ò wúlò, kò wúlò rárá. Ìyẹn mistake ni, wọ́n ṣe mistake ni, wọ́n kàn fi wọ́n fẹ́ fi jẹ́ kí slip of tongue, thank you, wọ́n fẹ́ fi jẹ́ kí liars mọ̀ pé àní pèsè mo ń ṣe Tiẹ̀ o, mo dẹ̀ ń support, mo ń support mi, mo ń support ẹ.
Mo ń support ẹ.
Ṣe understand? So ọbọ ló máa para ẹ̀, kò sí wàhálà. Èèyàn lè love èèyàn náà, kò sí tó wrong tí liars bá love ìyá yẹn, kò sí tó wrong tí liars bá ṣe nǹkan kan sí. The mistake tí liars ṣe tí mo fẹ́ kó realize, tó bá ń gbọ́ mi, which I believe bí ò gbọ́ mi gan, wá gbé lọ fún un, ní pé Ò bá ti má sọ pé o hate Wùnmí, because gbogbo nǹkan tí àwọn tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀, ó bá mi sọ̀rọ̀ rí lẹ́yìn àti tẹ̀ mọ́ nọ́mbà àkànjọ wà ní London, but I like you, but gbogbo eléyìí tó wá ń ṣẹlẹ̀, ó jẹ́ kí n mọ̀ pé wọn bá lè yàn sún kéèyàn sún sẹ́yìn fáwọn èèyàn. Mi ò mọ nǹkan tí Wùnmí ṣe fún ẹ. Káàtì wá sọ pé ìyá Mohbad rojọ́ pé Wùnmí gbá òun létí ni mo sọ is a thing tó lè wọnú wọn kó parí. You don't have to bring it to láti máa lọ sọ fáwọn èèyàn.
Thank you.
Ó ṣe mistake gan.
Alájà, ẹjọ́ bá wa mute.
You understand? Èèyàn méjì Èèyàn méjì lè máa jà kí wọ́n jẹ́ Ẹnìkan náà ni Ọlọ́run máa gbé wá.
Alájà Mujidat. Please mute Alájà Mujidat. Alájà
Ẹ yé interrupt bó ṣe ń flow yẹn jọ. So
No, àmì kan ní sẹ́ èèyàn sọ̀rọ̀ sálẹ̀.
Ok, èèyàn lé méjì lè máa jà. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín now, gbogbo yín bá a ṣe wà yìí. Ok, àánú ojú kò ń jẹ́ kó tọwọ́ bojú. We love me, right? Nítorí pé bọ́n ṣe ń treat ẹ̀. Ṣọ́rọ̀ mi ká wá gbọ́ pé Wùnmí àti màmá yẹn ń jà. Mo believe pé mi rẹ́ni tó lè pè lẹ́yìn tó máa ní fún gbẹ́ fún ìyá yẹn tán. Mo sure, mo sure. The only thing that was àwọn mi careful, kí ló dé, má bá yẹn jà náà, ìtorí èmi máa ń sọ pé màmá yìí, mo like ẹ̀. Ìyábọ̀ ti sọ rí wípé ìyá ọkọ bíi ti Wùnmí ìyẹn, ó sọ sí social media pé òun pray ẹ̀ ṣe understand fọmọ pé because ó dúró ti kí lorúkọ ẹ̀, Wùnmí. Ṣebí ìyẹn ni everybody ṣe fall in love. Èmi tiẹ̀ pé ẹni tọ́mọ ẹ̀ kú. So mistake tí Liars ṣe, Liars, ìyá Mohbad lè fẹjọ́ Wùnmí sùn ẹ̀ 10 times because ọlọ́rọ̀ ẹni téèyàn bá rí ọlọ́rọ̀ èèyàn, sọ̀rọ̀sọ̀rọ̀ là ń dì. Mi ò rí ẹ̀mí lè pè ẹ́ sẹ́yìn, mi dẹ̀ lè sọ pé anything. Bí mo ṣe sọ lórí social media yìí náà ni mo dẹ̀ pray pé wàá gbọ́ ní pé nǹkan tó bá ṣe ni pé instead tó wá ń wò pé nítorí pé ó like ìyá Mohbad, ó wá fi ẹjọ́ tó bá rò fún ẹ, ó fi hate Wùnmí, torí mi rò pé wà á ti Wùnmí ẹjọ́ sọ̀rọ̀ débi pé ó wá rí i pé nínú ọ̀rọ̀ ẹ̀, ọmọ burúkú ni àbó rude. Even gan kó rude sí ẹ lórí fóònù kẹ́ máa sọ̀rọ̀ ìfẹ́ tí tó lè call ẹ̀ tó order Wùnmí stop láti máa behave by kò níyì. So irú yẹn, kò sí nǹkan tó burú láti sọ pé Wùnmí ẹ pé Wùnmí kò dẹ̀ pé ìyá Mohbad kétí méjì má gbọ́, kó jẹ́ yẹn mẹ́tẹ̀ẹ̀ta náà ni. Ìyá Mohbad, mo like yín lóòótọ́, ẹ máa forí jì ní ọmọ yín náà ní Wùnmí. Ṣé o mọ̀ pé ìyá ẹ̀ ló kù pé kó o tiẹ̀ dẹ̀ bá sọ̀rọ̀, kó o dẹ̀ parí ẹ̀ fún un? Èwo làbọ̀rọ̀ máa condemn ọmọ ọlọ́mọ? Ó bí tiẹ̀ náà, ó bí tiẹ̀ náà. Báwo ló ṣe máa wà happy kéèyàn kan máa against ọmọ ẹ̀? It's not good, to the extent pé ìyá Mohbad máa ń sọ̀rọ̀ fún ẹ gẹ́gẹ́ bí ọlọ́rọ̀, a lè kó yẹn tí a lè pa yẹn rẹ́. Téèyàn bá jọ́ lọ́rọ̀ mi, mo lè sọ anything fún. Why ta ṣe jọ́ lọ́rọ̀? Why ta ṣe close tá à ní lè share ẹ̀dùn ọkàn wa? Kò sí nǹkan tó burú, but you don't have to come out or go to àwọn èèyàn láti máa lọ sọ, máa sọ, máa sọ fẹ́yẹ, sọ fún labalábá, sọ fún tòlótòló, sọ fún gbogbo. It's not good. Bó bá jẹ́ mẹ́rin ló sọ gan, tó bá fi kún kọ́. Meanwhile, out of hatred, nǹkan tí ìyá yẹn gan ò sọ, ìwọ gan ti fi kún. Tó bá ní kán dàálẹ̀ kan tó ṣá. So it's not good. Gbogbo wa ní ṣòwò ogun tẹ́já bá sọ lódò àmọ́ ohun tó wè. Ó bímọ tiẹ̀ náà. Will you now pray kẹ́nìkan máa ṣe lénìí ní ọmọ ẹ̀? Eléyìí tó ṣe yo liars, ìwà elénìní ni kò dẹ̀ da. Ọlọ́run á dẹ̀ bá gbogbo wa ṣẹ́gun elénìní ní kọ́nàkọ́nà. O need láti tọrọ ìdáríjì fọmọ yẹn bó o bá tiẹ̀ wá gbangba, because ẹ lè máa ní bákan. You have to then, apart from that, mọ bó ṣe máa settle ẹ̀. Ẹni tó gbé górígó wọlé náà ló máa mọ bó ṣe máa gbé górígó bọ́ta. Ìwọ tó dàárín wọn rú, tó gbọ́, tó jẹ́ kọ́rọ̀ wọn leak sí social media, ẹ lè jáde fún mi ò kẹ́ ṣe show o. Well, wàhálà tí ń nìyẹn. Ìwọ tó gbọ́rọ̀ wọn náà wá sí social media, ìwọ náà ni kò mọ bó ṣe máa yanjú gbogbo ẹ̀, because kò dáa o. Abiamọ ni ẹ o, liars, abiamọ ni ẹ o. Ìyá Mohbad, èèyàn ò kì í ṣinú bí ó ṣinú bí lánàá yẹn. Èpè ò kì í jè mí ò bá ń kárèrè lèmi o, aborí dèpè nù, because èpè tó ṣẹ́ lánàá yẹn, gbogbo wa ó jọ gàtẹ́, kò jọ ó kéré, ó bíntín, owó wa ni na we work for it. Èmi ò ń sì règùn o, but èpè yẹn, you shouldn't. But èpè ò lè jẹ́ anybody nínú wa, because oore la ṣe, oore ò dẹ̀ ní dìbì.
Sọ̀rọ̀ mi, èèyàn kì í ṣe fojú olóore gbúgbé. Ṣé èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá fún ẹ níbẹ̀ yẹn sìn àfikún ni nàá? Ìgbà tó lé koko tí ò sí nǹkan kan làwọn èèyàn ní side òun náà ti dìde nàá. Gbẹgbẹgbẹ lè tọ́ṣẹ̀ ń fún ẹ̀yà àfikún ni ìrépè ní àbúrò pieces bẹ́ẹ̀. Ṣọ́ra o, àwòdì jẹun èpè sanra. Wọ́n ti gbé ẹ ṣépè, gbogbo àwọn tó gbé ẹ ṣépè yẹn, wọ́n fẹ́ fi owó yẹn, èpè tí wọn náà dẹ̀ gbé wọn ṣẹ́ ní kọ̀kọ̀, ní bàbá, ní gbangba, wọ́n fẹ́ fowó yẹn dá padà sí ẹ lórí ni o. Wọ́n fẹ́ fi ṣe back to sender. So well done. Ẹni bá ti lójú kòkòrò, nǹkan tójú ẹ̀ bá rí, ojú àárí o. Èmi ò ní much láti sọ o. Èmi máa ń pẹ̀tù síyàn nù ni o pé kó má jà, ẹ jẹ́ kí peace reign. Still náà, I will still say, gbogbo ẹ̀yin tẹ love mi, ẹ wò ó, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ àwọn people ìkò tó ń tà ládàá sí. Wọ́n ti gbéra wọn wá sí gbangba, everybody ti rí. Àfi tẹ́lòmíì bá kàn mọ́wọ́ lẹ́rán tí ò fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣe less lórí gbogbo ọ̀rọ̀ àwọn people yìí. Ẹ kàn máa fi ọ̀rọ̀ wọn jẹ súyà kẹ́ fi mu drink. Ẹ need láti stress ara yín jù. Ẹ fi wọ́n sílẹ̀. Àwa gan kọ́ là ń jà fọmọdé, Ọlọ́run ló ń jà fún. Ẹ jẹ́ ká fi ilẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ kọ́lọ́run parí iṣẹ́ nu ayé ẹ̀. Èmi ti sọ pé it's a storm, ìjì máa wá, ìjì máa ń jùjì lọ ni, kò sẹ́ni tí ò ní jì nù ayé ẹ̀. So ìjì yẹn tó wá kò ní gbé lọ tọmọtọmọ, ó dẹ̀ máa borí ìjì yẹn ni. Ṣọ́rọ̀ mi ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má stress ara yín jù. Ṣe rí bí rere ló bá mọ̀ máa ṣe, bó jẹ́ kà ni máa ṣe. Gbogbo àwọn tó surround àti Wùnmí o, àti Mohbad o, àti everybody o tó ń ṣàbòsí, ilẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí lọ ni àwọn ọlọ̀tẹ̀ máa ń gbé. Bó pẹ́ bóyá, àṣírí wọn á tú. Nǹkan tó ní kálukú bá dẹ̀ gbìn ló máa ká. Mo sọ yìí, mo dúró náà. Àṣàbí ló ń sọ̀rọ̀. Ẹni bá ní mi ò wíire, kó jáwé oríjì o, kó fi jì mí o. Tó bá dẹ̀ wá ní dandan òun ò ní fi jì mí, kó nìṣó ńlẹ̀ o, á bọ́ lọ́hùn wájú. I rest my case. Thank you, everyone. Bye.
Gallant yèyé, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú dà British. God bless you, my sister.
Yes o. Mo like bẹ́ẹ̀ ṣe pín ire tẹ láre tẹ́ jẹ́ kíkan jù kan lọ. Especially the part tí Liars ẹ amplify ẹ̀ dáadáa níbi tí mo sọ dé tẹ́lẹ̀ náà. Her and as someone that we've spoken at some point in time. Ọ̀rọ̀ yìí ò bá máa tó yìí. Even láàrin òun àti bí King White náà ṣe handle ẹ̀, ìbá má tó yìí. Ṣẹ̀rí ńgbà míì, Yorùbá ní tí ojú bá ń ṣe pin, téèyàn ò bá yọ kó fi hàn ojú pé ìpín ló ń ṣe yìí, ó lè má mọ̀ pé òun ń ṣe pin. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ gangan gangan. Ibi tó yẹ kán ti ní ìpẹ́ in the board, kí White ti sojú abẹ níkòó, kó ti firm, stand firm in his position pé, "Ah no, ẹ má jẹ́ ká ṣe báyìí, it's not acceptable." And just like you right said, yeah, Mama Mohbad will tell you things. Ibẹ̀ ni mo ti lo example pé ó ká tiẹ̀ ní irú Don Dada ń sìn kí ni wọ́n wò mí bákan. At the end of the day, the role you play is what matters. So to the point pé liars, because I will not stop saying these things until she comes out to say, "Oh, she didn't say it," or come and give us her own part. But I will not stop. Kí ló lè fà á tí liars máa ma sọ pé ẹ wọ́n á rán Ọmọ́wùnmí lọ sẹ́wọ̀n, wọ́n á gbọ́mọ lọ́wọ́ ẹ̀, àwọn ìyá Mohbad á máa tọ́jú ọmọ? Kí lọmọ yẹn ṣe fún?
Wọn àti ìyá Mohbad náà lọ máa lọ sẹ́wọ̀n lágbọ̀rọ̀ lọ lọ́lá àwọn tó ṣílẹ̀kùn ẹ̀ ní ìyọjọ́ Sunday, ọjọ́ ńlá tí gbogbo Christianity tán lọ sí church, tán lọ ra wẹ́ẹ̀bẹ̀ sọlọ́run. Liars, ìwọ àti ìyá Mohbad lọ́lọ́run máa jogún ẹ̀wọ̀n tẹ tọrọ fún Wùnmí yẹn. Mo dá padà sí yín lórí tọmọtọmọ, ìyẹn olórí burúkú àbí àgbà.
So, Ekini liars, you would come out and come and let us know. Why would you come out with such allegations? Why would you say that, oh, wọ́n á gbọmọ lọ́wọ́ ẹ̀, á lọ sẹ́wọ̀n? Why would you tell Pinky?
Ó ti wọlé ṣá.
Why would you tell Pinky pé ẹ à ọ̀wá ní kán lọ pa? Because nǹkan tó sọ nìyẹn o, ò dẹ̀ tí ì bọ́ síta láti debunk ẹ̀. Why would you say such things to them? Pé à wàá kàn ní kán lọ padà, wọn á gbọmọ lọ́wọ́ ẹ̀. Why are you particular about taking Ọmọwùnmí out of the picture? Ìgbà tó ní kán béèrè question lánàá tó wà ń bẹ̀, liars, I'm sure you would see me typing. And of course, you know me. And I'm putting it out here because it's giving me great concern. I know the point tí o gbà wọnú ilé o, liars. Even pé òun bá Karimat sọ̀rọ̀, I know that point, how it happened. So it's giving me concern. Kí ló lè fa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí lọmọ yẹn ò bá ṣe fún ẹ tó fi ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu? Ẹ tó bá gbọ́ nǹkan tí Ọmọ́wùnmí ti ṣe, jọ ń torí Ọlọ́run, liars, come out and tell us. Kí lọmọ́wùnmí ti tó yẹn? Ṣé nínú gbogbo ọ̀rọ̀ tó ti ń gbọ́, wọ́n dẹ̀ bí ẹ lánàá, wọ́n ní ṣóun ló pọkọ ẹ̀, ó ní rárá. So kí ló dé tó ń join àwọn ọlọ̀tẹ̀, tó ń pàdí pọ̀ mọ́ àwọn èèyàn bí tó dẹ̀ ń jẹ́ kí false allegation kó máa thrive? Liars, ìgbà tèmi àti ẹ sọ̀rọ̀, mo mọ nǹkan tá a jọ ń sọ o. The goal was not to turn against the widow. That was never the goal. Yes, I saw that you were always persecuting Temi then. And I kept telling you, no, kò ń ṣe nǹkan tó ń ro, it's not what you think. I tried a lot to make peace amongst both of you before you went the way you went. But until you come out, I will keep asking, liars, Opeyemi, what has Omowunmi done to you? Where exactly did she go wrong with you? And I know, but see, King White wà lórí kìíní, that's why I wanted them to bring me up at that time before he left. Because it's important. It's not just enough to come and debunk pé ẹ ò sọ pé òun ló pa, òun kọ́ ló pa. Then why have you been going? Kò ń ṣèyàn kan ló sọ fún o. Ó sọ yẹn fẹ́mi o, because of course my own aura would repel any negativity. So gbogbo yín tẹ kúrò lọ́dọ̀ mi, it's because you can't stand, my light will irritate your darkness. But I am putting it to you, what has Omowunmi done wrong to you? And whatever she has done wrong, it's not the matter that is on ground though. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Ọmọ́wùnmí mọ́ mi lójú àbí kò kí mi tó lè as in whatever it is tó fẹ́ ní ó ṣe fún ẹ, ṣé yẹn ni matter tó wà nílẹ̀? Rántí gbogbo bí tó ro ẹjọ́ ọmọ yẹn dé o. Gbogbo bí tó rojọ́ ọmọ yẹn dé dẹ̀ náà ti ń bi ẹ́ pé ṣé òun ló pa ọkọ ẹ̀ ni? Ó rí yẹn sọ o. So at what point did you turn this evil against Omowunmi? At what point? So if they are saying that you are working for someone or you are working hand in hand with someone, wọ́n jánà now, because ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lọ sí wherever tán bá ló ń lọ. Ẹ má bínú, mi ìmọ̀jú bẹ́ẹ̀ lọ ni. So it's important. Keeping quiet is not the answer now. You really need to come out and let us know. Anyways, it's obvious now. It's obvious camp tí gbogbo yín ti wà. So maybe I shouldn't even be asking that you should come out and tell us, because it's already obvious that camp kan náà ni gbogbo yín wà pẹ̀lú Karima, ẹ̀rẹ̀ tí ń mú ìyá Mohbad lọ. But the statement I want to put out again, the statement I want to put out again is, gbogbo wa, ẹ má jẹ́ ká gbàgbé, Màmá Mohbad sọ tẹ́lẹ̀ pé wọ́n pe òun kóun wá join wọn láti fún Ọmọ́wùnmí gbẹ. Wọ́n sọ pé kó join wọn pé kán lè Sọ òótọ́ o, ipe bóyá àṣírí kan wà àbí kinní kan, bóyá òun ló pa á. Wọn ò accuse ẹ̀ pé ó pọ̀ ọmọ wọn o, wọn ò dẹ̀ accuse ẹ̀ pé kò ń ṣọmọ ọmọ wọn ló fún gbẹ.
Mọ̀ pé Kàrímọ́ ló settle òun àti Wùnmí náà, so ẹ̀ṣẹ̀ ní tóun ò bá bá woman yẹn sọ, òun ló jẹ́ kọ́rọ̀ settle. Ọ̀rọ̀ tó dẹ̀ settle, òun gọ́gọ́gọ́ ló di wàhálà sí wọn, ló di wàhálà sí Kàrímọ́ lọ́dọ̀ wọn, torí ká ní pé Kàrímọ́ ò parí ìjà yẹn ni, ó ṣeé ṣe kó má bínú sí Kàrímọ́, nítorí pé ìjà tó parí gangan ló di èṣù fún ìyá Wùnmí àti Wùnmí sí Kàrímọ́. Woman yẹn náà ó máa jókòó, máa rò pé lóòótọ́ nǹkan tó fa wàhálà nìyẹn, because ká ní òun ò tán àtúnṣe bẹ̀, ó ṣeé ṣe kó má bá ẹ̀gbọ́n wọn jà, kó má bá ẹ̀gbọ́n ẹ̀ jà. Ṣe understand? So gbogbo wọn náà ti mọ̀ pé àṣírí ti ń túbọ̀. Àwa náà dẹ̀ ní jókòó àdúrà, à ní jókòó, à ní sinmi lórí ọ̀rọ̀ wọn, a máa máa ṣe ni kọ́lọ̀ ń táṣìírí wọn tán.
All right, thank you so much, Maderuke Lawal. So, God protection, can we have you, please?
Ẹ̀yà kan gbogbo ilé, good afternoon, everyone. Ẹ̀rọ láti. No wonder, kí lórúkọ bọ̀bọ̀ yìí, Naira Marley. Naira Marley ṣe fídíò kan, kò sọ̀rọ̀, ó kàn ṣe ní fídíò in form of pé they are playing. Ó gbé ladder látòkè, ẹ ti understand? Ó wá gbé sílẹ̀ lẹ̀, ladder yẹn dùn gan. Naira Marley wá, ó wá ṣe bí ẹni tó jábọ́ látòkè yẹn sísàlẹ̀, ẹ ti understand? Mo wá wò ó nígbà yẹn pé àbí bí Mohbad ṣe kú lélẹ̀ ni, àbí bọ́n ṣe pa ọmọ yìí ni bọ̀bọ̀ yìí wá ṣe demonstrate yìí ni. Ìgbà yẹn ni ó wá fi padà wá kọ pé òun ò tí ì lè sọ̀rọ̀ báyìí, pé not until tí legal team òun tán bá fún un ní go ahead láti sọ̀rọ̀ lórí Facebook. Lọ́jọ́ yẹn ló post ẹ̀ tó fi bá Very Dark Man sọ̀rọ̀. So possibility wà kó jẹ́ pé ṣe náà bò ó. Definitely, Wùmí kò sí kankan tó ń bò mọ́, torí pé o ti mọ̀ páṣírí ẹ̀ máa tú nígbà tí Mohbad bá ti pé 1 year. Èmi dẹ̀ mọ̀ pé nǹkan kan sì máa ṣẹlẹ̀ sí Wùmí lọ́jọ́ tí Mo bá pé 1 year, tó dá mi lójú. Kí Wùmí ṣáà lọ máa practice ẹ̀mí wèrè sílẹ̀, bó ṣe ṣe lákànjòkó sórí títì, kó ṣáà máa practice ẹ̀ so that a lè mọ́ra nígbà tó bá máa
Let's come back, YouTube. Let's come back, please.
a lè ráyè mọ́ lára, torí mo mọ̀ pé lẹ́lẹ̀ tí Wùmí lọ yìí ẹ̀mí.